أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم، آمين. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláyé lọ́run anábùwà Muhammad, àwọn sọ̀hábà nábì, àwọn muhajirun, àwọn ansọ́ọ̀rù, gbogbo àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa múládà sàlátù bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Láti rí àfágbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú fún wọn sí. Àwọn àgbàláyé gẹ́, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sígbá, àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà lágbàjì, àlùfáà wa àgbà oníwàásí àgbáyé Sheikh Ndasalati, àlùfáà wa Jamaluddin àti Maulana Sheikh Hamza táwọn náà ṣe lọ bá wọn, àti gbogbo àwọn tí a gbaṣẹ́ fún tí wọ́n ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa dó tẹnì kọ̀ọ̀kan wọn lálùkìyàmọ̀. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láyé, bá wa máyé wọn lọ́wọ́, máyé kó bàjẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa àgbà lónìí, Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, babalágége tòní, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa ṣàlékún ìrànlọ́wọ́ àtàánú Ọlọ́run sí fún wọn, bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá sí fún wọn. Ọlá àwọn ẹni Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Gbogbo àwọn jàmáà jákèjádò àgbáńlá ayé, akíra wa pé a kú ọlá Jímọ̀ tòní. Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaji Abdul Wasi' Salman Waliyullah Atayese Jakmal Asadul Wa'izin, ọmọ babalágége.
Adamallahu hayatahu.
Abu Rayyan, Ọlọ́run jẹ́ kí àwọn àlùfáà wọn wà dáadáa sí.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Hayakumullah. Gẹ́gẹ́ bí iṣẹ́ àti àṣà ogbó jama jákèjádò àgbáńláyé, lẹ́yìn kíkí gbogbo àwọn jama ní ìkàlẹ̀ lọ́kùnrin àti ní obìnrin, afẹ́gbọ́n sálámà yín sá. Hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi. Eléyìí ni a fi ń wọlé ìpadà wọlé sínú ìkẹ́kọ̀ọ́ halkọ̀ wa tí ó jẹ́ ti mímọ́ tí a máa ń kọ́ ẹ̀kọ́ nínú halkọ̀ wa yìí, lẹ́yìn ìdárò àwọn àlùfáà wa àgbà Maulana Sheikh Hamza, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Gbogbo kẹ́límọ̀ kan sí méjì tí ó bá tún máa bóde lẹ́nu àwọn àlùfáà wa tí ó pọ̀ tí ó pẹ́ ní náà, ládàá rẹ̀ náà, Ọlọ́run bá wa mú kan bàbá wa àgbà ní àyè gbà mí. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah. Èyí tí a mú wá lónìí, ibi tí ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ dé sà, Maulana Sheikh Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa kẹ́ wọn, àti bàbá wa àgbà Lágége tòní, àwọn ayé ń gbé kinní kan káàkiri tí afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí nípa tíra Sahihul Bukhari. Wọ́n ní Maulana Sheikh Adam bàbá faramọ́ àwọn nǹkan tó wà nù Sahihul Bukhari, kódà bàbá ń lò ó nígbà tí wọ́n ń bẹ láyé. Àmọ́ Maulana Mudirul Markaz lónìí, bàbá wa ní ká nẹ́dọ̀rù sí tíra yẹn, ká wòye sí ẹ wò ó pé wọ́n ń tako Sahih Bukhari. Wọ́n ní Sheikh Adam ń lò, àwọn gbà, bàbá Mudiru ń tako. Hayakumullah. Kí ni àṣepọ̀ àti ìgbáralé tí Maulana Sheikh Adam ní sí tíra Sahihul Bukhari gabi that? Hayakumullah. Eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa ní òní. Síwájú yín sà, síwájú kí a tó máa wá lọ síbi àwọn ìbéèrè yìí ní ẹyọ kọ̀ọ̀kan, torí ìbéèrè wa lónìí tó bí mẹ́ta sí mẹ́rin sà. Ọlọ́mọsà sí rọrùn sà. Akramakumullah.
Alhamdulillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammad
Sallallahu alayhi wa sallam.
wa ala ahlihi wa sahabihi wa sallim. Amin.
Àmín.
Àkọ́kọ́ kíkí wa tí a máa kí Ọlọ́run àti kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa, bàbá alùbáríkà, bàbá dùnú.
Hafizahu Allahu wa nasarahu.
Olóríire àgbà.
Adama Allahu
Àrólé àgbà, fáàfáà àgbà.
Hayyakumullah.
Ó jókòó lérí àga àgbà láyé àgbà.
Hayyakumullah.
Tí wọ́n ń bá àwọn àgbààgbà oní òye àgbà sọ̀rọ̀.
Ní gbogbo àgbáńlá ayé tágbàlagbà wà.
Masha Allah.
Òun náà ni baba Mudirul Markaz.
Adamallahu hayatahu wa dawlatahu.
Ìdùnnú gbogbo ayé. Ọgbọ́ kí wọ́n pè wọ́n?
Ìdùnnú gbogbo ayé.
Ìdùnnú gbogbo ayé. So ẹni bá ti wá lóhun baba Mudiru yẹ ṣe dùnnú kò sí inú ayé nù.
Allahu akbar.
Ìdùnnú gbogbo ayé ni baba Lágége. Èèyàn bá ti wá ní kì í ṣe dùnnú tòun, àjẹkó ń tọ̀hún ò sí inú ayé nù ni. Àní bú òun tọ̀hún láì fi òsì sí ń bẹ̀.
Akramakumullah.
Kọ́lọ́ mọ́sàájì àrí baba pẹ́.
Àmín.
Kó bá wa sàlékún àbórí àti sọ rẹ̀ fún wọn.
Allahumma àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Látara ti baba láàfi kí mufti tuntun.
Hayakumullah.
Grand mufti fún gbogbo ilẹ̀ Yorùbá pátá, tí gbogbo mufti tó ṣẹ́kù ń bẹ lábẹ́ rẹ̀.
Hayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah. Àgbọ́yé sá.
Mufti gbogbo ilẹ̀ Yorùbá Generally.
generally. Hayakumullah.
Tí gbogbo mufti ilẹ̀ Yorùbá yòókù tí ń bẹ lábẹ́ rẹ̀.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun ni bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ni. Hayakumullah.
The Grand Mufti of Yorùbá land.
Yorùbá land. Grand Mufti tó wà certified.
Mufti Ó wà certified.
Hayakumullah.
O ti yé báwọn. Tó bá ti ní Grand Mufti, mufti yòókù ò ní jẹ́ grand.
Akramakumullah.
Mufti ni àwọn yòókù ó máa jẹ́.
Akramakumullah.
O ti yé báwọn. Àmọ́ Grand Mufti gẹ́gẹ́ bí Grand Imam.
Hayakumullah.
Ní pé imam ratibi ọ wà, wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo imam ratibi tó bá di ọjọ́ Jímọ̀, wọ́n lọ lè tò lẹ́yìn ìmáàmù Jamiu tá à ń pè ní chief imam. Tí baba mufti ilẹ̀ Yorùbá tó ní jẹ́ chief muftis.
Akramakumullah.
Ṣé mo rí èbóhùn sọ?
Ó wọlé sá.
Bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá.
Masha Allah.
Akí wọn kú oríire, akí wọn kú tauliya.
Alhamdulillah.
Ìwé láwà ní oríire fúnni fún gbogbo ilẹ̀ Yorùbá tí ó látakò kankan, tẹ́nìkan ò sì ní takò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni bá takò, takò lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá yìí takò lẹ̀ Yorùbá, ó ti yé báwọn ní Ìsìlámù lẹ̀ Yorùbá yìí, bẹ́ẹ̀ bá takò, ó takò ànábì nù.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gbọ́ ẹ.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. Bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá náà, kọ́lọ́ ń bá wa wà pẹ̀lú wọn.
Allahumma amin.
A tún kí bàbá Lágége wípé wọ́n kú àmánà Ọlọ́run. Wọ́n sì kú ìgbé nǹkan sáàyè rẹ̀. Wọ́n kú wàṣàtìyà tí bàbá wà.
Allahu akbar.
Wọ́n kú ìgbé àsọ̀bíyà kalẹ̀. Bàbá Lágége kú wípé wọ́n kú àníyàn rẹ̀ bí bàbá àtànánà ti lò ó.
Alhamdulillah.
Torí bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá yìí, bàbá Mudirul Markaz ni wọ́n introduce wọn sí Rabita.
Masha Allah.
Wọ́n jẹ́ kí Rabita ọmọ wípé ọmọ Yorùbá wà lèyí.
Masha Allah.
Ọmọ ilẹ̀ Yorùbá lèyí.
Bẹ́ẹ̀ni.
Torí ìlà òun sátífíkẹ́ẹ̀tì sáńbọ̀ọ̀dù yo ilẹ̀ Yorùbá ń bẹ lára wọn, ń bẹ lójú wọn gbàgàdà.
Bẹ́ẹ̀ni.
Ok, àmọ́ ntọ́lọ̀ ń fún ìmọ̀ tọ́lọ̀ ń fún. O ti wọ́n bá dún wájú èbó yọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n bá dún wájú Lárúbáwá yọ sọ̀rọ̀.
Yọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́n kọ́dà bó dún wájú Haúsá yọ sọ̀rọ̀.
Yọ sọ̀rọ̀.
Bó dún wájú pírẹsidẹ́ǹtì yọ sọ̀rọ̀. Ó ṣe pírẹsẹ̀ǹtì lọ́dọ̀ gọ́fúnà, ó ṣe pírẹsẹ̀ǹtì lọ́dọ̀ pírẹsidẹ́ǹtì, ó ṣe pírẹsẹ̀ǹtì nílẹ̀ Lárúbáwá, ó ṣe pírẹsẹ̀ǹtì nílùú èbó, ó ṣe pírẹsẹ̀ǹtì lọ́dọ̀ Haúsá, ó ṣe pírẹsẹ̀ǹtì nílẹ̀ Yorùbá, ó ṣe pírẹsẹ̀ǹtì nílẹ̀ Ìgbò.
Masha Allah. Allahu akbar.
So kò síbi tẹ́ ẹ ju mufti tòní yìí tí gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò síbi tẹ́ ẹ jù ú sí tọ́ka gara tẹ́rù bá.
Mufti tó kájú ẹ̀.
Ọ̀kájú ẹ̀.
Nígbà tí Mufti Maka ní tó ṣaláìsí.
Al-mufti al-kufu.
Wọ́n kọ rìsálà tàzíyà.
Fún wọn akọ sí.
Wọ́n kọ sọ́hùn.
Sọ́hùn.
Gbà tó tún yá, tó tún di pé wọ́n tún fún, wọ́n tún wé láàní fún ẹlòmíì. Wọ́n tún kọ rìsálà tàhánìyà.
Ń jásí pé Mufti ilẹ̀ Yorùbá ń kọ rìsálà sí mufti ìlú Mẹ́kà lọ́hùn.
wọ́n tún congratulate wọn. Hayakumullah.
Tọ́jára wọn.
Hayakumullah.
Ọlọmọsàbà wà pẹ̀lú wọn.
Àmín.
Kó tó bá wa dúró tì wọn. Babalágége wa ṣe dáa.
Ẹ ṣeun.
Wọ́n introduce mufti, wọ́n wá rí iṣẹ́ tí mufti ń ṣe ní Rabita sí Abdulrazak Sọlá. O ti bá ní Rabita fi rí náà rí wọn pé eléyìí yẹ ní mufti wa. Àmọ́ Babalágége ló introduce wọn tí Rabita fi mọ̀ wọn.
Masha Allah.
Mufti wa yé wa ṣe Yorùbá, a kìí ṣe ọmọ Markaz number one. Ẹlẹ́ẹ̀kejì, kìí sọ ọmọ Ìlọrin.
Akramakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Torí pé mufti ilẹ̀ Yorùbá ń ò níyàn lọrin, ọmọ Ìlọrin ò ní jẹ́, torí pé Ìlọrin kìí ṣe Ilẹ̀ Yorùbá.
Mọ̀lítàkọ̀l adìyẹ.
Multakol ajnas, multakol ajnas la pè.
Akramakumullah.
O ti yé báwọn, iná la pè ibi tí gbogbo ìran ti pàdé, iná nìyà yìí.
Ayakumullah.
Torí pé Ìlọrin ò ní orísun kan, Alukuran nìkan lórísun ẹ̀.
Ayakumullah.
Tàbí ńlọrin èsì ilẹ̀ Yorùbá nù, o kì í sí ilẹ̀ Yorùbá, torí pé orísun tiẹ̀ Alukurani ni.
Àánú ni.
Gbogbo àwọn tó bá ti jẹ́ Alukurani láyé, gbogbo èdèkéde tó bá jẹ́ Alukurani, ọmọ Ìlọrin ni ó máa jẹ́, tó bá yẹ pé Ìlọrin bá ń gbé. Kọ́dà bẹ́ẹ̀ nìkan kó wa lọrin nísìn lọ́jọ́ ọmọ ilẹ̀ Yorùbá tó kó wa lẹ̀ yìí nísìn, ńgbà tí ó bá fi lo bí ọdún 3 4, ó bá yẹ pé Alukurani ni, ọ̀dọ̀ ọmọ Ìlọrin. Bó sì wá láti ilẹ̀ Haúsá, ọ̀dọ̀ ọmọ Ìlọrin. Bó wá láti ilẹ̀ Tápà, ọ̀dọ̀ ọmọ Ìlọrin. Kọ́dà yíbo ń bẹ́ ńlọrin yìí tó jẹ́ ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Dáadáa.
Kọ́dà ọmọ Ghana ń bẹ́ ńlẹ̀ yìí tó di ìmáàmù.
Akramakumullah, bẹ́ẹ̀ni.
Ọmọ Abidjan ń bẹ́ ńlọrin tó di ìmáàmù, ó sì di ọmọ Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
So Ẹ̀hẹ́n, bàbá wa mufti ilẹ̀ Yorùbá yìí wá sọ ọmọ Ìlọrin number one.
Tọ́lọ̀ ti fàyè gbà. Kọ́.
Ẹlẹ́ẹ̀kejì, kì í sọ Markaz.
Kejì.
Ó ti yé.
Àgbọ́yé.
So ní bàbá mudiru ọ̀ wá wo wípé bàbá tí ẹ̀yà mufti ilẹ̀ Yorùbá yìí bá aláwọn ọmọ Markaz náà táwọn náà kájú ẹ̀.
Masha Allah.
Àmúni tí wọ́n rí lára mufti ilẹ̀ Yorùbá tòní tí bàbá fi ní a ní sàbòsí fún ọmọ ilẹ̀ ọmọ Yorùbá ni.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ó sì kájú ẹ̀ kún lè máa rí pé nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá náà.
Masha Allah.
Ẹja kun lọ́wọ́.
Allahu akbar.
Fẹ́ẹ́ pé àníyàn rẹ̀ ni bàbá lò ní bí bàbá Sheikh Adamu náà ti ṣe nù.
Rahimahullah.
Ọlọmọsà bá wa kó jáde bàbá mudiru pẹ́.
Àmín.
Bàbá mufti náà, ọlọmọsà jẹ́ ara wọn náà pẹ́. Ọlọ́run jẹ́ wọ́n fẹ̀mí lò.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí ẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́ Muhammad, lójú ẹni tí ń fẹ́ kọ́pẹ́.
Àmín.
Ọlọmọsà jẹ́ ọpẹ́ lójú ẹni tí ó fẹ́ ọpẹ́, ọlọmọsà jẹ́ ọpẹ́ lójú ẹni ó fẹ́ràn rẹ̀, Ọlọ́run jẹ́ ọpẹ́ lójú ẹni tí ó fẹ́, Ọlọ́run jẹ́ ọpẹ́ lójú ẹni tí ń wò ó tẹ̀gbin tìka tẹ̀gbin, Ọlọ́run jẹ́ ọpẹ́ lójú àwa tá à ń fojú rẹ̀ wò, Ọlọ́run jẹ́ wọn ọpẹ́.
Àmín. Àmín. Allahumma.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run lèyí láàfin kan fún bàbá wa mufti, grand mufti of Yorùbá land, Sheikh Abdulrasaq Ìṣọ̀lá.
Yorùbá Sheikh Ìṣọ̀lá.
Ọlọ́mọsàbà wà pẹ̀lú yín.
Àmín.
Àti bàbá mudiru náà, kọlọ́mbà wà pẹ̀lú wọn, àti gbogbo tí ń jẹ́ rábìtà pátá, àti gbogbo oyè tí wọ́n yàn ń bẹ̀, wọ́n jẹ́ rábìtà ó bàjẹ́.
Àmín.
Gbogbo olóyè lóyè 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 lálàáfà ni àbí lálàsìkí àbí ní ìmáàmù àbúnwáàsí, ọlọ́mọsàbà wà pẹ̀lú kó wa wọn.
Àmín.
Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, lilafi quraishin falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in.
Min khawf.
Èyí ò dúró bá wọn.
Àmín. Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹlẹ́ẹ̀kejì tá a tún ṣàdúà fún, tá a tún ṣe táníhà, Àtàníhà, tá a congratulate yẹ, òun ní ọba tuntun, Olúbàdàn tuntun,
Tá a congratulate. Ayakumullah.
Ọba Abdulrasheed
Ayakumullah.
Ọládọjà.
Masha Allah.
Kí tó ló kù?
Olúbàdàn of
Olúbàdàn of Ìbàdàn, Ìbàdàn land.
Ayakumullah.
Ọba Abdulrasheed Ọládọjà, Olúbàdàn of Ìbàdàn land.
Ayakumullah.
Wọ́n ṣe láwàní ti ọba náà.
Àwọn náà gbọ́ pa lónìí.
Àwọn náà gbọ́ pa lónìí.
Ayakumullah.
Kódà bó jẹ́ pé adé ni láwàní làwa ó pè, torí pé ọba Olúbàdàn yìí mùsùlùmí ni.
Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah ọba.
Tiwa ni, àwa mùsùlùmí la ní.
Ara wa ni.
Ara wa ni.
Akramakumullah.
Naam, ọba Olúbàdàn ọ̀hún náà tó wá jẹ yìí, makhsusu ni ọba yìí. Ẹni makhsusun wa mukhtarun.
Allahu akbar.
Ẹ̀sà ni irú rẹ̀ wọ́n, irú ọba Abdulrasheed Olúbàdàn yìí, irú hasu tí ń lò ó bọ̀ wá ọ̀wọ́n.
Masha Jalla jalaluhu.
Ọkọ̀ ṣe ìjọba ńjọ́ tó ti bẹ̀rẹ̀ ètò pọ̀wọ́nú ìjọba ayé. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bí bá ti ń kú nbì kan ní tó ń bọ́ síbì kan.
Allahu akbar.
Bí bá ti ń kú nbì oyè kan, yóò tún bọ́ síbì kan.
Síbòmíì.
Tí bá ń kú lérí àga kan, yóò tún bọ́ síbi àga kan.
Allahu
Kó tó wá débi àga tí ó gbẹ̀yìn, tí ọ̀ságà míì tó tó ma tó rọrùn làga téèyàn lò dálẹ́.
Allahu akbar. Àga tí ò ní gbà.
Nígbà ó jẹ gọ́fúnà, ó kú mẹ́ lákọ̀ọ́kọ́, ó tún jẹ́ kọ̀ jẹ́ lẹ́ẹ̀kejì náà, sẹ́ẹ̀mejì kọ́ ló jẹ́, ó tún jẹ́, ó tún kú mẹ́.
Allahu
Nígbà ó kú mẹ́, ó tún bọ́ sí òkè lọ́hùn.
Òkè lọ́hùn. Jẹ́ sẹ́nitọ́.
Ogun tán jẹ́ mbẹ́, ọjẹ́ mbẹ́, àyè bẹ́ẹ̀ kọ́?
Ayakumullah.
Ọjẹ́ bàbá àṣàlẹ̀, ọjẹ́ bàbá òkè, ọjẹ́ bàbá ẹ̀gbẹ́, ọjẹ́ bàbá àárín, kọ̀sá kúò nípò wípé ń dá sọ̀rọ̀ ayé.
Allahu akbar.
Lọ́ba Olúbàdàn yìí kò kúò ń bi pé ń dá sí tòun ti ń lọ láyé.
Allahu akbar.
Tó ọ padà wá fi díẹ̀ gún Ọlọ́run wá ní kèétán máa fẹ́ yín tọ́nu wò ni kí ọlá bàbá rẹ àti kó bàbá rẹ ó fi kàn ọ́.
Allahu akbar.
Ó wá fi gbogbo ẹ̀ tọ́nu wò tán, ó ẹsẹ̀ wá di Olúbàdàn fún Ìbàdàn land.
Ìbàdàn land.
Ó ti yé báwọn.
Ayagun.
Irú kásù yẹn ó tóbi púpọ̀, ǹjẹ́ pé awáyé wá joyè ni. Àwọn kan bẹ Àtọ́ba tẹ́lẹ̀ ni kó tó jọba.
Àtọ́ba tẹ́lẹ̀ ni.
Awáyé wá sọlá ni, awáyé wá lòpò ni, awáyé wá joyè ni. Eri tọ́lọ̀ ń gbé fún ọba Abdulrasheed yìí Ládọjà, eri tọ́lọ̀ ń gbé fún yìí, irú ẹ̀ ni kó wọ́n máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run ó ṣe fóun. Orí ẹlòmíì àárù lọ́wọ́ àrù láyé, yóò ru àárù fa eré àárù ni ó bímọ, àwọn ọmọ rẹ̀ ó tún gba, yóò ṣe wìrásà àárù.
Subhanallah.
Òun lẹ́fẹ̀ẹ́ rẹ ni tí ń ra àárù tó tún mọ́mọ́ ẹ̀ lọ́wọ́. Ọ̀gbọ́ ọ̀rẹ́ ni tí ń ra àárù tó ṣe kíni?
Ó tún mọ́ mẹ́.
Ó tún mọ́mọ́ ẹ̀ lọ́wọ́, yóò gbẹ́rù kan fún rẹ̀, yóò tún gbé kan fún mẹ́. Eré ẹrù ló gbé wáyé. Àmọ́ Abdulrasheed yìí, eré ọlá lòun gbé wáyé, eré oyè ló gbé wáyé.
Àgbọ́yé bàbá.
Irú hasu yẹn tọ́lọ́run fún ni, ó tó kéyìn ó fi irú ẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run kí gbogbo ọmọ tó bá bùn wa ṣe wọ́n lẹ́ni tí ó gborí ọlá wáyé látọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run ni.
Allahumma amin.
Ọyìn Ọlọ́run yàn án dáa fún òun náà sì tẹ́wọ́ gbà dáa.
Alhamdulillah.
Ọ a kọ́ngrátì ọba náà, kọlọ masa di ọpẹ́ mbẹ. Alibarikọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alaihi kọ́ wájú wọn ọpẹ́, kọ́ kó sí fáìlì tuntun.
Àmín.
Kọ́kọ́ fáìlì tẹ́nìkan ọ̀kọ́ rí nínú tàn Àbàdàn, òun ni kí Ọlọ́run yọ̀ǹda fún kó lógójì Lérí ipò.
Àmín. Lérí ipò. Ipò Ọlọ́run ká kó sí.
Ǹgbọ́n Ọlọ́run ká, Ọlọ́run bá ti yọ̀ǹda tó bá lógójì, ó sí fáìlì kanu táàtún wípé fáìlì yìí inú kọ́mọ́sẹ̀lẹ̀ yìí àbí kọ́ jẹ́ pé fáìlì tó ti pẹ́.
Allahu Akbar.
Ọlọ́mọsà sí ibẹ̀ fún bàbá náà.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
A kì í gẹ́gẹ́ bíi pé ara wa ni ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Mùsùlùmí ni. Ọlọ́mọsà bá wa kí wa.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah.
Àmín.
Ọlá sallallahu alayhi wa sallam.
Ìbàdàn generally bàbá.
Ìbàdàn general, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Allahumma.
Gbogbo àwọn bàbá ìmáàmù Ìbàdàn ni, gbogbo àwọn àfa àfa nìbàdàn, gbogbo olóyè ọlọ́lá bangbọ́lá, gbogbo bá ṣe máa ń yàn ọ̀tún ní nǹkan kan tí wọ́n máa ń yàn ní. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo ọmọ Ìbàdàn lápapọ̀, ọmọ Ìbàdàn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn náà máa kọ́ wípé àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo Ìbàdàn lápapọ̀ pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bisat sa Alhaji wa Oríyọmí Hamzat.
Haji Oríyọmí Hamzat. Oh, bẹ́ẹ̀ ni.
Kíkí wọn, ọ̀tọ̀ ní sà.
Oríyọmí Hamzat, ọmọ eléríire ni.
Allahu
Haji Oríyọmí Hamzat eléríire ni, ẹni dáadáa ni, mùsùlùmí gidi ni. Oríyọmí Hamzat pure mùsùlùmí ni tí ò ní àmúlùmọ́lá, ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Pure mùsùlùmí ni.
Tí ò ní
Orí Haji Oríyọmí Hamzat tí ò lámúlùmọ́lá, olóríire èèyàn sì ni, aláàánú sì ni.
Jalla jalla.
Oríyọmí Hamzat aláàánú ni púpọ̀, a máa ṣàánú, ń fi ọ̀rọ̀ ṣàánú, ń fọwọ́ ṣàánú, ń fẹsẹ̀ ṣàánú, gbogbo nǹkan ní fi ṣàánú.
Allahu Akbar.
Ọlọ́mọṣà bá wa gbé Oríyọmí Hamzat, bá wa gbé lékè àwọn ọ̀tá.
Àmín.
Ọlọ́ta púpọ̀, ọ̀tá pọ̀ fún un.
Allahu Akbar.
Ah, ọ̀tá pọ̀ fún púpọ̀.
Púpọ̀.
Ọlọ́run wọlá Islam, Ọlọ́run wọlá Alukur'an, Ọlọ́run wọlá Nabi, wọlá àwọn mùsùlùmí ayé, Oríyọmí Hamzat kọ́ Ọlọ́run bá wa gbé lékè ọ̀tá. Àwa kí Hájì Oríyọmí náà pé òun náà congratulation àti bàbá wa Olúbàdàn àti gbogbo àwọn tó bá kù tá a máa kí bẹ́ẹ̀, kọ́lọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Iná àtẹ̀yìnà fún ọba Olúbàdàn náà, gbogbo ẹni ọba mọ̀ kọ́ bá wa ṣe fún, Ọlọ́run jẹ́ wọn pẹ́ láàyè náà. Bisimilahi rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
Ká tó lọ bí tá à ń lọ, kọ́ra bá jẹ́ pé méjìlá bá rí tírìtì nínú nǹkan wa, àá ti rí tiẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Okay, sir. Okay, sir.
Àmọ́ kó tó di pa á lọ, ọmọ ẹ̀yin Abdul Samad wọ́n lọ handu kínní péjì Mufti Jakmel, òun bẹ́ẹ̀ mi ti ń sìn ìjọba lọ́wọ́.
Media. Bẹ́ẹ̀.
Ètò ìjọ tẹ́ ẹ bá ti rí òun ọ̀sáré wálé nù ni. Mufti Jakmel ń sìn lú lọ́wọ́.
Ìsìlú bá bẹ́ẹ̀.
Ń sìn lú wa bẹ́ẹ̀ lọ́wọ́. Kọ́lọ́ mọ́sàájì ọlá ṣe yọrí ayọ̀.
Àmín.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammadu Rasulullah. Àmọ́ ọ̀tọ̀ handu kínní yìí lọ lè mójútó kínní yẹn dáadáa. Mo ti sọ fún yín jò ní iná, ẹni comment tẹ́ ẹ bá ti rí wípé eléyìí wá jalè ni, máa wò má jójú rẹ̀ ó kú mbẹ́.
Tó fẹ́ gbá
Lọ èèyàn perfect nǹkan tí bá ṣe ni.
Àgbọ́yé bàbá sá.
Ẹni tó bá ti rí i pé eléyìí fẹ́ jalè ni, tí ń fi account number kalẹ̀, ó fẹ́ lu jìbìtì ni, ó ti bá wọn béèrè ọmọ rẹ̀ ló ní eré ọmọ òun yí ni, bọ́rùn ń dun ọmọ ẹni, bẹ́sẹ̀ ń dun ọmọ ẹni, irọ́ ní ń pa olè làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa fi account number síbi comment.
Bẹ́ẹ̀ ni bàbá.
À ń pè nǹkan ní ètò ẹ̀sìn, ọ̀wá ń ju account number, ìwọ òrí wá sí gbọ́, ọ̀rá àǹfààní kankan jẹ, ọ̀rá dùn àṣì kó o soríire, kọ́ máa rí o soríire, ọ̀wá má account number yóò máa lọ jù síbi, yóò máa lọ jù síbi under comment gbogbo àwọn tí wọ́n bá comment. Ọ̀kan ṣe bẹ́ẹ̀ ní òní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
Ní wọ́n ń tọrọ bára. So máa ẹni tó bá ti rí bẹ́ẹ̀, Tètè máa yọ kù ń bẹ̀.
Sunblocking.
Sunblocking kọ yọ kù ń bẹ̀. Èyí wọn ọba kò bá wo kò bó orí wáyà yìí. O ti yé báwọn, ọ wá ṣe kíni, ọ wá jalè, ọ wá lu jìbìtì nù ni. Àyè ẹ̀kọ́ níyà yẹn kì í sáyè bára, kì í sáyè àlùmọ́ngìrì. Lọ péèjì mi àwọn tí máa tí ó fi péèjì gba bára fún ọ. O ti yé báwọn, èyí wọn náà ń bẹ lọ́tọ̀, kò sí ní tí o sí lórí mídíà. O ti yé báwọn, ọ lọ bí tírú àwọn tiẹ̀ wà. Àmọ́ níyà yín ẹ̀kọ́ làwa ń kọ́ níyà yín, máa bá ń yọ wọn kú omi àwọn tó bá ti rí báwọn.
Ẹni bá ti wọlé tí bá ti kọ àkáǹtì nàmbà síbẹ̀.
Ẹ̀hẹ́n, máa bá ń san blocking.
Àbẹ́ni tí bá ti ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn ní under.
Tó ayé ti di ayé kọ́sìm, àlùmọ́ngìrì ti pọ̀ láyé oríṣiríṣi. Mo sọ fún ọ pé sísítẹ́ẹ̀mù tó ń gbà á sàlùmọ́ngìrì oríṣiríṣi ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹlòmíì ó pàdé rẹ ni, salamu aleykum, aleykum salam, yọkọ sàdúà fún wa, sàdúà tán, ó rò pé yóò sì wọṣọ gidi, wà ní wọ́n sàdúà fún ọ, ó rò pé ọmọ rí.
Olólùfẹ́ ni yóò pè.
Olólùfẹ́ ló pè, yọba ní ẹjọ́ àti ibà àti ìlú báyìí ni mo ti ń bọ̀ wá, kí n má dakọ̀ ìlú kan, òun wá wà stranded, òun wá rí pé àwọn ọmọ ìyá wa Islam rè, òun ò lè lọ́dọ̀ ẹlẹ́sìn mi, wọ́n máa fi àmọ́ àwọn ọmọ ìyá wọn á ní di 5K, ẹjọ́ ẹ̀ràn Ọlọ́run lọ́wọ́. Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Fàyèbà ẹni tó wá wí bẹ́ẹ̀ tó lòun wá láti ìlú kan wá stranded, ọba tún parí ẹbí jọ kẹta níbòmí, kò ní máa pé wọ́n làkọ́kọ́ ẹni tí tọ́da dúró láǹjẹ̀ta, yóò tún dá ọdún padà. Ọ̀nà bára kan nù. So àwọn bára kan tó wá ń bẹ nísìnyí tọ́já sí wípé àwọn tiwọn sísítẹ̀mù tiwọn tún lágbára. Ibi táyé dé nísìnyí mufaddal, sísítẹ̀mù wọn tún lágbára. Tẹ́ ẹ bá pàdé lóde, àbá àkọsí Ẹ bá pàdé lóde, yóò wá kí ọ dáadáa.
Àgbọ́yé bàbá. Bàbá sàlámù.
Bàbá sàlámù alaykum, àmọ́ gbádùn yín o, kìnìún kan gbà wá, bàbá kọ́sìm, àwọn kan ó ti mọ́ dáadáa nàbí. Yóò wá ní ẹjọ́ fún mi nọ́mbà yín, ah, wọn láìkí ń wọ̀.
Oh, bàbá.
Tọba wa gba nọ́mbà rẹ kọ́sìm, tẹ̀tí fúnra yín nọ́mbà, yóò máa wá kí ọ pé àwọn kan ní kí ni, kọ́ra yóò máa tẹ̀lé ètò rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tọba kan díjọ́ kan, yóò kan bàbá ẹjọ́, bàbá ẹ dákun Ọlọ́run, arọ́ ọmọ nǹkan gbóná ni, àwọn sáré sáré báwọn ẹjọ́ kọ́ra bó ṣe yé báyìí, ẹ sáré báwọn sẹ́ni.
Ẹ kú àgbọ́yé sá.
Ọgbọ́.
Ìkànnì ìkànnì.
Ńbẹ.
Ah, ó ní wàláhì mọ̀ kí wàá sí ó lọ bẹ̀.
La ilaha illallah.
Ìkànnì bàbá.
Tọ.
Yóò mọ kí mi dáadáa.
Yóò máa kí ọ dáadáa.
Mọ́kà ó kí mi, ó ṣàdúrà, ó ṣe àgídí kan gbà ó.
Ọ fẹ́ sọ ọ́dọ̀ rẹ ni torí wọ́n fẹ́ máa gbá ọ, yóò máa fi ọ jẹun.
Bàbá, àkáǹtì ni.
Ẹ tọ kí n mọ sọ fún ọ, yóò kọ́kọ́ sọ ọ́dọ̀ rẹ.
Ó béèrè ìtì rìpláì, ó fà káàtì tẹ̀lé.
Àwọn yóò náà tó ń bẹ, yóò sọ ọ́dọ̀ rẹ ni kó lè máa Ọgbọ́n.
Bàbá. Ẹ kú làákàyè.
Kọ́dà ń bẹ lọ́dọ̀ àwọn obìnrin kọ́sìm tí wọ́n bá lọ òde, táwọn obìnrin bá lòde, obìnrin ẹnìkan kan wà ní yóò wò lọ́kàn kan, yóò kàn ní, ah, ajé, ah, ẹ̀rọ ẹ̀ ṣe fine, ah, you are looking kini kan, ẹjọ́, ah, ẹjọ́ ẹ fún mi nọ́mbà yín, ah, káti ẹ̀ máa kíra wa. Obìnrin obìnrin sóbìnrin náà ni o. Wọ́n wàá dọ̀rẹ́, ọba tí wàá dọ̀rẹ́, tí wọ́n ti mara wọn, tí wọ́n ti ń pera wọn, o ti bá wọn, kọ́dà wọn lè máa wára wọn lọ, yóò ti máa wá lọ nígbà wọn bọ̀lẹ̀ wà, wọ́n ti jọ máa ṣe ntọ́ wa torí ẹ̀ bá a sọ̀rẹ́ ni pé ó rí wípé aṣọ tó wọ̀ ọ̀yànjú, mọ́tò tó gbé wa ọ̀yànjú, yóò wá bá a sọ̀rẹ́. Ọba tí wàá bá a sọ̀rẹ́ tán, tí wọ́n ti dọ̀rẹ́, tí wọ́n di friend, wọn kí ọ̀rẹ́ mi báwo ni, báwo tọ̀ ǹgbà ọlá lọ òde ta lálọ, ẹ ṣe ti múra, wọ́n ti dọ̀rẹ́ báwọn, yóò ẹsẹ̀ wá fìrì láti máa béèrè ntọ́ bá fẹ́
lọ́wọ́ rẹ̀.
Kí ọ̀rẹ́ mi jọ ṣe ẹ nísẹ̀mú lé àwọn ọmọ rẹ ò tí ì jẹun. Gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ òun lọ́wọ́ á kún ní ayé lónìí. Kọ́lọ̀ nǹkan máa sọ wa, kó ṣàánú wa. Ẹni tí awọ ìtì kájúlù ọmúlù wa ń sunkún lóun ọjà wọ awọ ni òsì kájúlù yìí. Àwọn tó ń béèrè nǹkan lọ́wọ́ wọn, bó lọ́ mọ̀ táwọn náà wà tó ń sáré ju àkáǹtì síbi kíni kíni wọn, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ó ṣàánú fún wa. Ká kí gbogbo wa lẹ́ẹ̀kan náà pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi.
Kásáré ṣe pápápá.
Torí àsìkò wa.
Orí àsìkò àní pẹ́.
Wọ́n ní Mọ̀lánà Sheikh Adam. Bàbá àgbà tí wọ́n ń bẹ láyé, bàbá faramọ́ sọ́yìn Bukhari wọ́n ń lò. Àwọn bàbá láyé gètò ní àwọn ń wọ́n kọ̀ndẹ́mù ẹ̀ pé Bàbá Sheikh Adam jẹ́ wọ́n ní síkọ̀ sọ́yìn Bukhari.
kọ̀ndẹ́mù Sahih Bukhari. Bàbá ò ní sí kọ̀ sí Sahih Bukhari. Ṣé Adamu ọ̀gbà Sahih Bukhari?
Lọ́nà wo?
Sẹ́ẹ̀rí mọ́kífù tí bàbá Lágége tòní wà ní mọ́kífù Sheikh Adam.
Allahu Akbar.
Bàbá Mudiru ọ̀tako Sheikh Adam. Eré àwọn èèyàn ti dàrú ni, kò yé wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀tẹ̀ ní fi ń sọ̀rọ̀, ẹlòmíì sì ní o ti bá wọn jùnúnù rẹ̀ tàjà ná.
Wèrè ń ṣe wèrè rẹ̀.
Ọ̀gbọ́ yẹ wèrè ń ṣe wèrè ń ṣe wèrè rẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn bá ní jùnúnù la, tí jùnúnù wọn ọba tún tàjà ná, ó yẹ ṣe kí ìwòsàn ọba. Àwọn títún jùnúnù náà bá tún ṣe kíni tóun náà tàjà ná, ọkẹ́ni tí ó wòsàn.
Allahu Akbar.
Torí pé fi kulubihim maradun fasada umullahu marada, ìtumọ̀ pé jùnúnù rẹ̀ tàjà nánu.
Allahu akbar.
Fi kulubihim maradu, àárẹ̀ ń bẹ nínú ọkàn ẹlòmíì sí baba Lágége. Fasadahumullahu marada, Ọlọ́run ní sẹ́ ń bínú mùdírù náà, ọ̀dà mo tún fi àárẹ̀ kún ọkàn yín sí.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun ní kéèyàn máa wí pé mùdírù ń takò Sheikh Adam.
Adam.
Ọ̀rọ̀ bòtánù ni. Irú ẹni bẹ́ẹ̀ ò tún mẹni tí wọ́n ń pè ní al-Allamatu Sudani wọlé Sheikh Adam. Manhaju Sheikh Adam ni baba Lágége wa wọn à kú mbẹ́. Ata àwọn tí wọ́n ń pè baba mudiru ní síyà, wọ́n ń pè ní síyà ní, wọ́n ń pè kíní kan ní, wọ́n understand baba Lágége ni. Wasatiya ni baba wa, ẹni wọ́n bá ti wà ní wasatiya, gbogbo nǹkan ni wọ́n máa bá ṣe.
Masha Allah.
Ọgbọ́.
Gbogbo nǹkan ní ojú rí ó.
Àkídà wasatiya, àkídà tó ní wasatiya ni àkídà baba Lágége tòní. Iná sì ni baba Lágége tàná. Ẹni wọ́n bá ti wá wà ní mídù, ọgbọ́, tí yẹn wà ní mídù, gbogbo nǹkan ni wọ́n máa bá ṣe.
Àgbọ́yé.
Tí a máa pé la fi sọ pé mídù ní Ìlọrin yìí sí ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá.
Hausa. Bẹ́ẹ̀.
Bóde níyà yìí, mídù ni lẹ́ẹ̀fì rí àṣà Haúsá níyà yìí, ẹ sì rí àṣà Yorùbá ní ìyà yìí.
Bíi.
Lẹ́nìkan ò fi lè pè wá ní Haúsá, wọn ò sì lè pè wá ní Yorùbá tán, torí gbogbo ẹ̀ apá kan Yorùbá, apá kan Haúsá.
Mix wọnú ara.
Ó mix wọnú ara wọn ni.
Hayakum.
Irú ntí baba Lágége wà nù. Ó ti yé baba ní tí n bá rí ntọ́ dánú àkídà ṣíà tí mo rí pọ́ da eléyìí da ọbọ̀mọlúwàbí lọ yín mu. Èyí tí ọba da yín sọlẹ̀, tí n bá rí tọ́ da ń bí àkídà alùsùnà sàlàfíà, tí n bá rí yìí tọ́ da títí dì sí gbogbo wọn tí gbogbo àwọn sàlàfíà bí nǹkan kan ṣe ń bá baba Lágége tí wọ́n dírágì wọn yìí náà, ọ̀pọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn ni baba sì ń lò. Wọ́n ń lò yìí tí ń bẹ lọ́dọ̀ alùsùnà ju èyí tí ń bẹ lọ́dọ̀ ṣíà lọ.
Masha Allah, bẹ́ẹ̀ ni, èyí tó dáa lọ́dọ̀ wọn.
Èyí tó dáa jù lọ́dọ̀ wọn, wọ́n ń lò ó. So inú tí ọ̀dà tí baba Lágége kọ̀ndẹ́mù sọ yìí Bukhari jẹ́ kàn bẹ́ẹ̀, inú tí ń da nǹkan rú lónìí.
Allahu akbar.
Sọ yìí Bukhari jẹ́ kàn bẹ́ẹ̀. Náà káwá wo wípé baba Lágége wọ́n ń takò báàdọ̀ àhàdísì sọ ilẹ̀ Bukhari, báàdọ̀ la pé.
Àwọn kan nú àwọn àdìsí sọ̀rọ̀ Bukhari.
Ọ̀gbọ́.
Akramakumullah sa, apá kan nú àwọn
Wọ́n ń ṣe ẹ̀tọ́rọ́dù ẹ̀. Wọ́n ń ṣe ẹ̀tọ́rọ́dù ẹ̀, wọ́n ń takò. Baba Lágége wá ní wọ́n takò sọ al-Bukhari bizat.
Sọ̀rọ̀ Bukhari gẹ́gẹ́ lódìdí wọn takò.
Ẹ̀hẹ́n, walakinahu ya'taridu ba'da ahadisihi.
Àwọn apá kan nú àwọn àdìsí tí ń bẹ nínú Bukhari.
Allati la tattafiqu ma'al aql.
Àwọn àdìsí tí ò bá làákà yìí lọ.
So àwọn àdìsí tí ó bá làákà yìí lọ́mẹ́ ni bàbá ń sọ pé ẹyọ yìí, ẹyọ yìí, ẹyọ yìí kú mbẹ́. Wọ́n sọ pé gbogbo sọ Bukhari ni ọ̀dà.
Ẹ sì ní jáàmọ̀ pa àwọn kọ́lẹ̀ ní àkọ́kọ́.
Ẹ jẹ́ àmọ́ pa àwọn kọ́lẹ̀ ní àkọ́kọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ fún wa sà.
Tí wọ́n kọ́kọ́ takò, àwọn kan ti takò. Ibn Hajar Asqalani ti takò, Albani ti takò ṣáájú. Àwọn náà ń yọ àwọn èyí tí ò sí ń bẹ̀. Èyí ò jẹ́ number one.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì, Babalágége ń pè wá lọ síbi àwọn tó lè tánìṣì méjì ànábì, tó lè tánìṣì àìrídù òǹsí Ọlọ́run tí ń bẹ nú àdìsọ yìí Bukhari ni bàbá ń pè ẹyọ yìí kú mbẹ. Eléyìí ọba làákà yìí mu, eléyìí tàbùkù ànábì, eléyìí bú Islam, kódà eléyìí bú Ọlọ́run.
Allahu akbar.
Òun lọ́wọ́ di ti gbogbo àwọn tí èsì ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ń fi against Islam lónìí, gbogbo tí wọ́n fi ń bú wa tán fi ń lẹ́ tí ọ̀dà máa nábì lónìí, inú sọ̀rọ̀ Bukhari ló wà.
Masha Allah.
Ó ti yé.
Àgbọ́yé.
Náà ìwà jẹ́ pé bàbá Sheikh Adamu, ṣé bàbá Sheikh Adamu wa gbé sọ̀rọ̀ Bukhari sérí? Ṣé bàbá gbà á wọlé?
Kí ni ìbáṣepọ̀
Yẹ́nyẹ́ kí ni ìbáṣepọ̀ pẹ̀lú sọ̀rọ̀ Bukhari? Bàbá Sheikh Adamu ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú tíra sọ̀rọ̀ Bukhari. Sọ̀bẹ́yìn bá lóun rí nínú àkọọ́lẹ̀ Sheikh Adamu pé Sheikh Adamu níbẹ̀ bá fẹ́ inú àwọn tíra tẹ́ máa wò nínú àwọn àdìsí tó dá inú ẹ̀ sọ̀rọ̀ Bukhari tí bàbá ròyìn ẹ̀, bàbá ròyìn ẹ̀ kí wọ́n má fi dá aáwọ̀ ọ̀lẹ̀ láàrin àwọn àtàwọn àfa àsàmánì wọn ń gbà náà pẹ̀lú bí mímọ́ kó wá ti mọ́.
Nígbà náà.
Torí bàbá ti nájú tó.
Àgbọ́yé.
Bàbá ti ṣe kí ni?
Àwọn ti nájú tó.
Wọ́n ti nájú tó àwọn tí ọ̀dà ń bẹ̀. Àmọ́ tá a bá ní ajú eléyìí lẹ̀, wọ́n la jẹ́ àdá máa gbé tuntun dé. Bí wọ́n ó ti ké ńjọ́ náà náà ni wọ́n ń ké lónìí.
Allahu akbar. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá.
Egbò tí bàbá Lágége ń wo pé ẹ má jẹ́ abaporo sí lánàá pé Ababa koro sí wọn ní kà ní wa ẹja ẹsàjà araba àwọn dé ma bẹ́ẹ̀ òun ní baba tòní ní kí a gbọ́dọ̀ bá koro sí kọ́sán.
Allahu akbar.
Tọ́rọ́ pé àwọn tán á sọ̀rọ̀ àṣekà Ádámù ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti lọ. Ó wá ku àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé tuntun míì dé. Tẹ́lẹ̀ gbé tuntun dé ni èyí tí ń bẹ ńlẹ̀ tá a fẹ́ fi pàdé yín tẹ́lẹ̀ lánàá.
Tẹ́lẹ̀, àwa náà mọ̀.
Àwa náà mọ̀, àyèmọ́ kọ́ ẹ wá jẹ́ àfi pàdé ẹ̀ lónìí.
Allahu akbar.
Tọ́rọ́ pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ sa, àwọn tán jẹ́ ahalùsúnà, tán jẹ́ alákìídà láyé Sheikh Adam, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn á sọ̀rọ̀ ṣe Adam dáadáa.
Allahu akbar.
Wọn ò kàfàrà ṣe Adam, wọn ò kàfàrà ṣe wọn, wọn ò bá dá wọn, wọn jọ á sọ̀rọ̀ ara wọn. Àmọ́ lọ nígbà tí baba Alágége tó ní dé, àwọn tí wọn á sọ̀rọ̀ baba tó ní, àwọn bá dá wọn, àwọn ń kàfàrà wọn, àwọn ń kọ̀ndẹ́mù sẹ́ wọn. Àwọn ní à tọ́ ṣé bẹ́ẹ̀ yóò ti ṣe nu ọ̀dà àṣírí yín rè. A gbọ́dọ̀ túdi yín fáyé káyọ̀rí wípé Baitul Ankabuti ní nǹkan tẹ́ mú lọ́wọ́.
Wọ́n láǹtà.
Ṣé ọ̀ ń tẹ̀lé mi bẹ́ẹ̀?
Àgbọ́yé bàbá.
Òun ni ntọ́fà tí bàbá tó ní fi sí lójú. Ṣé Ádámù náà ti mọ̀ ọ́ lánàá? Èmi tó ti mọ̀ kí bàbá ti mọ̀ ọ́ lánàá, òun ni pé bàbá sọ pé mo sọ nbìkan pé wá fi sọ iye Bukhari ahadizun lawula kìsìkọ́tùnà bẹ́rù wá ti ha látara dáadáa fi kọ́ ìrántí bí ìbára àwọn ti wá inú tíra àwọn ẹni ọba mọ̀ ó ti bàbá ní bẹ́ẹ̀ nú àwọn àdìsí Bukhari, àwọn àdìsí kan tó já tí kì í bá já sí wípé àwọn ruwatu ẹ̀ ó ti bá wọn jẹ́ sekọ́t. Wọ́n jẹ́ àwọn tó gbà wá jẹ́ ni tí a ní kẹfín síta agbára lé a bá ṣe iyèméjì pé eléyìí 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 ọ̀dánú àdìsí.
Ẹ ti kà á fún wa rí sáà.
So bàbá wa sọ àwọn àdìsí tó pọ̀ tó yẹ pé àhàdìsí dọ̀hífà nínú sọ̀yẹ́ Buhari, tó yẹ pé eléyìí ọ̀bá yìí mà lọ, kò bá yìí mà òde òní lọ. Ànábì ò sì ní sọ̀rọ̀ kan kó tako ìmọ̀ tí ó padà wáyé. Gbogbo ọ̀rọ̀ tá ànábì bá sọ yóò máa ṣe déédéé ìmọ̀ tí ń bọ̀ wá ni.
Masha Allah.
Torí pé ànábì máa sọ̀rọ̀ pẹ̀lú ọ̀la. Ọ̀rọ̀ ànábì lánàá ò gbọ́dọ̀ yàtọ̀ fún tí ó ṣẹlẹ̀ lónìí.
Lónìí.
Tó bá ti yàtọ̀ bẹ́ẹ̀, wọ́n ó ṣe túhùmọ̀ sínú búwà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Torí pé la yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọba ajásípàdísì tí ọba wa sọ ń bá wa ń ta kontí ń padà ṣẹlẹ̀. Bàbá fi wí pé ànábì kọ́ sọ yìí, ànábì ò ní sọ yìí, ànábì ò ní sọ yìí.
Eléyìí ó jọ wà náà.
Eléyìí ọjọ́ ànábì tán fi ń dọ̀ àfa àdìsí náà nìyẹn.
Naam.
Ibi tá a ti wá mọ̀ pé àbá Sheikh Ádámù ò fi taratara gbàdí Sahih Bukhari, òun ni wípé tẹ bá wò dáadáa, mú àta Máàlìkì òun làrí ìṣe Ádámù ní sí kọ̀sí.
Akramakum.
Òun ti kò kìtà Àbí Abdulkadir kutubul muwatta bi baytihi.
Mú àtà Málìkì.
فذاك من التوحيد.
Ẹ̀hẹ́n, baytu mukhayyabun, ẹni tí tíra Máàlìkì mú àta rẹ̀ ọba sínú ilé rẹ̀ tí Ádámù ní ilé òun ilé ahoro ni gbogbo ntọ́ tíra tó bá wò lè kó síbẹ̀, kò ní tíra lé ẹni tí ọba ní mú àta Máàlìkì. Gbogbo ìmàtọ́ ọba fẹ́ fílẹ̀ má wàá mà kàkí ìwọ́sà kọjú sí ti Máàlìkì nìkan. Mú àta yìí, mú àta Máàlìkì yìí, oorun ní gbogbo tíra àdíìsì tó kù wọ́n dà gẹ́gẹ́ bí ìràwọ̀ ni. Tí ìràwọ̀ bá sì tóòrùn bá sì yọ, ìràwọ̀ tó bẹ̀ kó jáde.
Bẹ́ẹ̀ni.
So mú àta Máàlìkì ni tíra àti ṣé Ádámù gbára lé níbi àdíìsì. Òun ló fà tí wọ́n fi kó ahadis báàdọ̀ ahadisi alimami Maliki Muwatta ni wọ́n fi kó o jọ síbi tíra tí wọ́n fi ń kọ́ wa ní Markaz.
Bẹ́ẹ̀ni.
Àbí wọn ló mú àtọ́ Markaz ni?
Òun náà là ń lò.
Ṣé Ẹ mọ abẹ́ béèrè gbogbo àwọn Markaz tó kéwú Markaz òkè lágége ni àbò òkè ń bò mí, ìjẹ́ wọn lọ sọ yóò Bukhari nínú Markaz?
Òun náà là ń lò. Àlò.
Ṣe lónìí tẹ́ fi jáde lékéwú?
Mọ́ àtọ́ la lò.
Àlọ́ abala kan mẹ́.
Tọ́.
Àlò rárá.
Mú àta Maliki òun ni ṣé Ádámù kójọ tí wọ́n fi kọ́ àwọn ọmọ kéwú ní hadith. Tó bá yẹ pé ṣé Ádámù bá ní sí kọ̀ tí wọ́n sì ní kọ̀búl pẹ̀lú sọ ihul Bukhari ni tíra sọ ihul Bukhari ni ṣé Ádámù ó kójọ àbí kí wọ́n máa lò ó tí wọ́n bá dé tòjí. Sọ ihul Bukhari ni ṣé Ádámù ó kójọ tí wọ́n máa fi kọ́ àwọn ọmọ. Àmọ́ bàbá ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ wà ń bẹ ìdọ̀tí lọ́pọ̀ inú tíra sọ ihul Bukhari. Àmọ́ tíra Imam Maliki, ṣé Ádámù rí wípé eléyìí àwọn àfa wọn panu pọ̀ pé eléyìí ó clean.
Clean.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé Imam Maliki ọmọ Madina ni.
Masha Allah.
Imam Darul Hijra ni. Àyè bẹ́ẹ̀ kọ́ ni. Sọ̀yí Bukhari o kìí ṣe Imam Bukhari gan yìí sọ ọmọ Lárúbáwá. Àwọn tó tún kọ Sọ̀yí Bukhari gan yìí tún ṣe Lárúbáwá.
Lárúbáwá.
Ẹ̀hẹ́n, wọ́n lè kò sí bí nǹkan mi ò ṣe nílẹ̀ mọ́, ẹnìkan ò lè mọ ní bí rẹ ni.
Bẹ́ẹ̀ni.
A lè fi ń tọ́ ọmọ Lárúbáwá kọ tó tún jọ ọmọ Madina káwá fi wé ntí ẹni tí èso ọmọ Lárúbáwá kọ.
Masha Allah.
Kò sí bí ó ṣe ní jẹ́ pé Dẹ̀kílù ọ̀wọ́nú rẹ̀, torí kò lè mọ ẹni yẹn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ rẹ̀.
Dẹ̀kílù wọ̀. Masha Allah.
So wọn lánàá ṣe Ádámù rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ nínú Sahih Bukhari tọ́já sí wípé kìí ṣe nǹkan tó ṣe gbára lé ni ò jẹ́ kí wọ́n lè fi kọ́ àwọn ọmọ kéwú, torí pé bàbá sọ pé inú àwọn Sahih Bukhari àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́já pé bá a bá ní ká gbára lé, yóò padà kó wàhálà báwọn ọmọ mùsùlùmí, yóò sọ wọn di múlíìdí.
Allahu akbar.
Ńbẹ́nu tíra Bukhari. Sahih Bukhari láwọn àdìsí tó yẹ pé yóò sọ ọmọ mùsùlùmí, yóò yìí sọ wọn di ẹni tí ó mú di, yóò sọ wọn dẹni tí ó máa takò Ọlọ́run, tí ó sì máa takò Ànábì.
Láwọn àdìsí Sallallahu alayhi wa sallam.
Tó bá padà yá. So ní ṣé Adamu ò fi ẹ̀rí tó fi mọ̀ pé àbá ṣé Adamu ò gba Sahih Bukhari wọlé, òun ni pé wọn ò kọ Sahih Bukhari kalẹ̀, wọn kọ àdíìsì kalẹ̀ mú àta ni wọn kọ lẹ̀ ni wọn kó jọ, àbí tí wọ́n fi ń kọ́ ọmọ ńlẹ̀ kéwú. Wọn ò fi Sahih Bukhari kọ́ àwọn ọmọ ńlẹ̀ kéwú. Kò sí nínú mọ̀kọ̀rọ̀rát. Kò sí nínú syllabus.
Wà ní markaz.
Kò sí nínú gbogbo tíra tí wọ́n ń lò ní gbogbo markaz, kò sí Sahih Bukhari mẹ́. So àìwá sí ń bẹ̀ wọ́n tó yẹ pé mú àtà Málìkì ni wọ́n lò ìbẹ̀lẹ̀ tí mo yí pé mú àtà Málìkì ni ṣé Adamu fọ́ fún bàbá ṣé Adamu ọ̀fọ́ fún Sahih Bukhari.
Masha Allah.
Tòbí bàbá tòní náà bá láwọn ọ̀fọ́ fún Sahih Bukhari, ó ti bá wọn, ẹnìkan ò gbọ́dọ̀ pé wọ́n tako bàbá wọn, torí pé wọn ò bá bàbá wọn pé wọ́n kọ Sahih Bukhari kalẹ̀ máa fi kọ́ àwọn ọmọ ní ilé kéwú.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àkàrà fún làgbọ́yé sá.
Bó ti rí nù ni. Bẹ́ẹ̀ náà bá sì wo dáadáa, ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan kí nǹkan lọ́pọ̀ níbi tíra Sahih Bukhari yẹn tí ọba làákà yìí bó ti rí nù.
Àkàrà fún lọ́lọ́run jẹ́ kí a rí yín pẹ́ sá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ní halkọ̀ tí ó kọjá, a bá ìbéèrè wa débẹ̀, àmọ́ Ọlọ́run kádàrá kí ẹ bá wa rí yanjú sá. Òun ní lílo ọtí àti rí inú òfin Ọlọ́run, èèwọ̀ ni, kò da ìjìnà sí. But question eléyìí à ń bí àkọ́kọ́, ẹ ti sọ fún wa ní halkọ̀, ẹ ti ṣàlàyé ẹ̀ fún wa rí, ẹ tún wá sọ mi wá sí wípé ẹni tọ́lọ́run bá fi ọtí ṣe àdánwò fún, tí tọ́lọ́run fọtí ṣe àdánwò fún pé kó máa kírun. Àwọn kan takò ń gbà yẹn pé kó máa kírun, ẹni kó máa kírun lọ. But àkàrà la alẹ́ tá a rí hadith kan tó yẹ pé hadith ó lálàáfíà tó gbádùn tá ànábùwà Muhammad ní ẹni tó bá ti mutí lẹ́ẹ̀kan báyìí, 41 days lẹ́yìn tó mutí hùn, Ọlọ́run ò ní gbànú ẹ̀ sá. Ẹ bá wa yanjú yẹn ká tó bọ́ síbi eléyìí.
40 Days.
40 days. Pé Ọlọ́run ò ní gba irun ẹ̀ tó bá ti mutí. Hadith tó gbádùn sí ni.
Àdìsí ara ń tà ń sọ lẹ́ẹ̀kan nu pé ọ̀pọ̀ àdìsí ni wọ́n lọ gbádùn tí ó sì gbádùn. Ara nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. Àdìsí pé bẹ́ẹ̀ yẹn bá mu ọtí, Ọlọ́run ò ní gbà àrùn rẹ̀ fún 40 days.
Days.
Ó ti yẹ báwọn sọ ma pé àdìsí sọ̀híhù ni. Sọ̀híhù zanad dọ̀ífùl mọ́tìnì. Ọ̀gbọ́.
Naam.
Mo sọ pé rúbà hadisin sọ̀híhù sanad dọ̀ífùl mọ́tìnì wà rúbà hadisin dọ̀ífù zanad sọ̀híhùl mọ́tìnì. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Mátínú àdìsí mi yọ lálàáfíà, àmọ́ riwaya rẹ̀ wà dọ̀ífù, zanadu rẹ̀ wà dọ̀ífù. Wọ́n ní àdìsí dọ̀ífù ni, àmọ́ ní tí ń bẹ nínú ẹ̀ wúlò, ó sì dáa. So àdìsí eléyìí ó jẹ́ àdìsí sọ̀híhù, àmọ́ tí ń sọ òwúlò, n tí ń sọ ọ̀ràn Ìsìlámù lọ́wọ́.
Mátínú rẹ̀ wúlò.
Mátínú rẹ̀ òwúlò, kò ní ìrànlọ́wọ́ kankan sí fún Ìsìlámù.
Lọ́nà òsà.
Yóò da fún ọ. Ká ní ẹni tó bá mutí, Ọlọ́run ò ní gbàrún rẹ̀ fún 40 ọjọ́. Ó yá sọ ìrànlọ́wọ́ tí eléyìí ṣe fún Islam, wá wo iye pàṣẹ́ntéèjì mùsùlùmí tí ń mu ọtí lónìí.
Allahu Akbar.
Ká má ti lọ gbogbo ayé, nílẹ̀ Yorùbá yìí nìkan, tá a bá dá mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a nu 100 rẹ̀, á rí 40% tó jẹ́ pé ọtí ni mu.
Tí mu Ala wajhi haqiqa.
Ala wajhi hakika, sọ kí 40% ọtí ni, sọ kí 40% ó kù 10% tí ó fi pé ìlàjì. Ọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní ká dákọ pé 50% yọ pọ̀ jù lójú àwọn èèyàn pé ah, ṣé wo mùsùlùmí náà ni ọ̀dà pé 40%, 40% kọ́tà ti wọ̀ làjì. Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ń súnmọ́ Alájì yìí lọ. Kọ́dà àtàfà, ọ̀gbọ́n.
Àgbọ́yé.
Àtà kí ni mo pè é?
Àfà.
Àfà.
Tọ́lọ́hún fọtí sàdánwò.
Tọ́lọ́hún fọtí ṣe àdánwò fún, àbẹ́yìí tọ́ wá tó fìràn débẹ̀, tọ́fẹ́ fọtí lọ́sẹ̀, tọ́ padà dọlọ́tí.
Láti bẹ̀.
Láti bẹ̀.
Akramakumullah.
Inú èyí tọ́lọ́run fi ṣàdánwò fún àbẹ́ èyí tó wá pé òun fẹ́ fi lo ṣẹ́ kó máa gbé owó wá, tó padà wá dẹni tí ń mu ọtí.
Ọtí.
Á wà á rí bẹ́ẹ̀ nú ẹni tí ó ṣáájú ìmáàmà, tí ó ṣáájú fún un tí ń ṣe mutí.
Káì.
Àbí wọ́n máa pé ìmáàmù tí ń mu ọtí ń bẹ ni?
Ń bẹ, ń bẹ.
Mùkádàmù tí ó ṣáájú síkìrì fún àwọn mùrídìí ẹ̀ tí ń mutí.
Ń bẹ.
Ìmáàmù Jamiu tí ó kírun jímà fún ẹ̀wòye ọgọ́rùn èèyàn tí ó kírun jímà fún tí ń mutí.
Bẹ ń bẹ. Àfáà ó ń dá wà tí ó
Àbọ̀ ń dá wà tí ó ṣe wá sí tí ó mu ọtí, omi lè fi gbó rẹ ọtí méjì ni ó papọ̀, yóò fi gbó rẹ, yóò gbé lura. Tó bá dé wá sí, ọmọ aranjú, ọmọ alágùn, kéèyàn ọmọ alágùn nínú òtútù, yóò wá ṣiṣẹ́ kọjá ibi tó yẹ kó ṣiṣẹ́ dé, yóò wá sọ ọ̀rọ̀ kọjá ibi tó yẹ kó sọ̀rọ̀ lọ, kó sọ̀rọ̀ dé.
Allahu Akbar.
Náà tàwọn àfàànù, ká tó wá sọ àwọn tí ò kéwú.
Mùsùlùmí.
Ká tó wá sọ iye obìnrin tó jẹ́ mùsùlùmí tán mutí, ká tó wá sọ iye ọkùnrin tó jẹ́ mùsùlùmí táwọn náà mutí.
táwọn náà La ilaha illallah.
Ok, káwá ní percentage yìí 40% iná làwọn tí ń mutí yìí. Kẹwàá pé 40% yìí, wọ́n àwọn 4% tó aṣọ yìí o, 40% yìí o, yóò mú at least, yóò pẹ́ jù, yóò mú bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ o.
Ó kéré.
Ó kéré o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá mú lẹ́ẹ̀kan, ẹ wo 40 days àkọ́kọ́. Tó bá tún mú lẹ́ẹ̀kejì, 40 days kejì. Tó bá tún mú lẹ́ẹ̀kẹta, 40 days kẹta. Tó bá tún kún lẹ́ẹ̀kẹrin, 40 days kẹrin.
Bẹ́ẹ̀ni.
Ká pé ẹni tí ń mú ní every day tí ò lè má lọ lé ọtí lọ lè mutí.
Subhanallah.
Abẹ́ni tí ó darí ibi iṣẹ́ síbẹ̀, abẹ́ni tí ó rà wálé tí ó wà mú lé, tí ó jẹ ẹran àsun sí, àbí kó jẹ Pẹpẹ súpù sí.
Pẹpẹ súpù. La ilaha illallah.
Torí pé tí wọ́n máa fi mu ọtí ń jù láyé, pẹpẹ súpù wọ́n máa fi mu, àbí ń ṣe wú.
Àti ń kọ́ bí.
Àti ń kú ọbí wọ́n rà sí tí wọ́n mú láwọn tọ́lọ́run fi ọtí yẹn ṣe àdánwò fún.
àdánwò
Kọ́lọ́ mọ́sá wọlé àsìkò tá à ń sọ yẹn, gbogbo ẹni Ọlọ́run fi ṣàdánwò fún, ọlọ́mọ́sá yà yín yà.
Àmín.
Ọlọ́mọ́sá yà yín yà.
Àmín.
Ọlọ́mọ́sá yà yín yà.
Àmín.
Àwa náà tọ́lọ́run fi ṣàdánwò fáwa, ọlọ́mọdé wa náà ò lè débẹ̀ o. Ọlọ́mọdé wa lè débẹ̀ o.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ibi tẹ́lómi ò ṣe làákàyè sí.
Àgbọ́yé.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí nísìnyí, mi mutí, mi sọ̀rọ̀ tí.
Rárá.
Èmi tí mò ń sọ̀rọ̀ ìbọ̀ aṣọ òdodo ọ̀rọ̀ tí bá ń jò dodo.
Masha Allah.
Pàṣẹ́ntéèjì àwọn tí wọ́n mutí, ká ní 40%, ká wá yọ 40% kún nù mùsùlùmí, ipò Ọlọ́run ò ní gba ìrun wọn. Ṣé ẹ máa pín tá à ń sọ fáwọn yìí ò ní pé ẹ má wulẹ̀ kírun? Kí láǹfààní ìrun tí wọ́n kì í tọ́lọ́run nígbà? Yóò mú ọ̀pọ̀lọpọ̀ ẹni tí bá mutí wípé ẹ bá ní ẹ sọ̀rọ̀ kí ni Ọlọ́run ò lè gbàrún wa tó ní tí ìrọ́ ti filẹ̀, níjọ́ tó wọn bá tó fọtí lẹ̀ lòun ó tó bẹ̀rẹ̀ sí ni máa sin lọ́hùn. Wàlẹ́ alùpùpù wa, Ọlọ́run ò sì sọ bẹ́ẹ̀.
Akramakumullah.
Àdíìsì la rí wípé ó sọ bẹ́ẹ̀, Ọlọ́run alukurani kọ́ ló sọ bẹ́ẹ̀. Kò síbi tá alukurani ti sọ wípé ẹni ó bá mutí kò gbọdọ̀ kírun.
Lóòótọ́ ọtí ò dáa o.
Bẹ́ẹ̀ ni ọtí a ti sọ pé ọ̀dà onídìí kò nídìí lóòótọ́, alá ti sọ pé ọtí ọ̀dà, ebi kò wá náà máa pọ̀ tí ọ̀dà.
Akramakumullah.
Àmọ́ kò síbi àyà kan tọ́lọ̀ ń sọ pé ẹni ó bá mutí o kò gbọdọ̀ kírun. Kò sí àyà òun alukurani. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tọ́mà pé mo ti sọ̀rọ̀ yẹn pé mo tún tún dúró lórí ẹ̀. Lẹ́yìn àbá sì ní tí ó bá fi challenge mi lérí ẹ̀, kó mú nǹkan yẹn wá kí n rí challenge yẹn.
Ó sì jẹ́ nǹkan tó.
Kò sáyà kan nú alukurani pé ẹni ó bá ti mutí o, Ọlọ́run ò ní gbàrún rẹ̀. Kò sí àyà náà. Àyà tó bá lọ́lọ́run ò ní gbàrún ọlọ́tí, ẹni tó bá mutí, ká mú àyà òun jáde. Àyà tó bá lẹ́ni ó bá mutí kó má kírun, kó mú àyà òun jáde nípa ọlọ́tí ò gbọ́dọ̀ kírun. Kò sáyà pọ́lọ́tí ò gbọ́dọ̀ kírun.
Gbọ́yé.
Àyà tí ń bẹ inú alukurani ni wípé ẹni tí ọtí bá ń pa lọ́wọ́, tí ń hún ríra lọ́wọ́, kò gbọ́dọ̀ kírun lásìkò tó ti ń pa yẹn.
Okay. Allahu Akbar.
Ó dìgbà tí ọtí òun bá tó kú ò lójú rẹ̀, tó balẹ̀ lára rẹ̀, kó tó lọ kírun.
Balance.
Ọgbọ́ àyà tí ń bẹnu bá ń wá àyà náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àyà tá a rí ni. Àìgbọ́tùmọ̀ àyà yíyé làwọn èèyàn fi dà á pọ̀ náà fi ń lè fà díìsì yẹn lọ lè fi báàkì àyà náà, kò jọra wọn rárá. Èyí wọn ni ó jẹ́ àmà pé àdíìsì ni àdíìsì yẹn kèé sàdíìsì téèyàn lè gbẹ́sẹ̀ lé.
Okay.
Nígbà ni wọ́n bá mutí, Ọlọ́run ò ní gba ìrun rẹ̀ ní 40 ọjọ́. Ó ti bá wọn, kèé sàdíìsì tá gbẹ́sẹ̀ lé. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹni wọ́n bá mutí kó máa kírun ẹ̀ lọ.
Tọ́lọ́n bá ti fọtí sàdánwò fún Tí ó lè má mú.
Kó máa kírun ẹ̀ lọ. Kó máa kírun lọ, Ọlọ́run ó gbàrún ẹ̀. Àmọ́ ẹni tó bá inú kàbáyìrí lọ wà kọ ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹnìkan tọ́lọ́run ò ní gbà lẹni tí ń bá ń kírun, tí ń bá ń lè fi kanlẹ̀ fóòsà, òun nìkan. Inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni Ọlọ́run ò ní fẹ́rí jẹ́ kẹ́nìkan máa pè òun kó tún máa wá ṣẹbọ, kó máa lọ lè sóòsà bí máa lọ sí nǹkan níṣẹ́ ń kírun. Àmọ́ yín máa fẹ́rí jí ń tó bá yàtọ̀ fún yín òun nú ẹ̀ṣẹ̀ míì, ẹni tó bá wù mí.
Masha Allah.
Ẹni ó bá wù mí ìyá fi rẹ̀ tó bá yẹ pẹ́sẹ̀ míì ni tí kì í ṣẹ̀ṣẹ̀ ẹ̀bọ nìkan. Naam, gbàtà Kùránì ó wá sọ̀rọ̀ yíyà yìí.
Ya ayyuha alladhina amanu.
Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì ní òdodo.
La taqrabu salata.
Wa antum dhukare. La taqrabu salata. Ẹ wo nǹkan. Ìyẹn gbọ́dọ̀ sẹ́rí ọ gbọ́dọ̀ ìyẹn èdè lóga àrọ̀bíyà tí ó bá yéèyàn ò lè mọ Al-Kùránì tù.
Naam.
La taqrabu salata. Ìtumọ̀ ni pé la tusallu as-salata.
Má kírun.
Ẹ gbọ́dọ̀ kírun. Wa antum dukare. Nígbà tí ẹ̀ ń hún ríra ọtí lọ́wọ́. Nígbà tó ń bá ń hún ríra ọtí lọ́wọ́, la taqrabu salata. Má débi irun o. Torí kíní kakọ́, torí wípé muhamara alhamuru ma alẹ́ akil tọ́ba ti rò pọ̀ mọ́ làákàyè, torí ọtí bí yẹn bá kọ́ mú tán, ibi làákàyè náà kọ́kọ́ máa lọ. Yóò máa lọ lè bá làákàyè, yóò sì sí làákàyè, yóò máa ṣe làákàyè báyìí. Tọ́ba ń ṣe làákàyè báyìí ń bẹ lójú ó ti máa fì, etí ó máa gbọ́ ntí ọ̀dà, ojú ó máa rí ntí ọ̀dà, ẹnu ó máa sọ ntí ọ̀dà, gbogbo ẹ̀ ó ti dàrú. Ó kè àsìkò náà tọ́ba àwọn ajú Ọlọ́run bọ́ba ló kè áyà ó máa ṣépè.
Bẹ́ẹ̀ni, ọba lọ kírun ikú kíkì lọ́mọ kí.
Ó ní máa ń gbà tó pè Ṣàngó lérí irun ọgbọ́. Ọlọ́run fi ní má làákàyè rẹ ò pé, ó sì gbọ́dọ̀ gbé àbọ̀ làákàyè wádọ̀ mi. Òfin ní ọ gbọ́dọ̀ ibi tó ti wá kọ́mọ́ tó wá fi sí àtá tàlámù má takùlù, ẹ̀wọ̀n kan àtá tàlámù má takùlù, títí tẹ́ fi wà sí nọ́mà padà, tẹ́ fi padà sí nọ́mà, tẹ́ fi máa ń tẹ̀ ń ṣe, tí làákàyè yóò fi padà sí nọ́mà, tójú rẹ̀ ó padà sí nọ́mà, tí sísítẹ́ẹ̀mù rẹ̀ ó padà sí nọ́mà padà, ìgbà yẹn ni kó o tó lè kírun fọlọ́hún. Sọ kí ló fi jọra wọn pẹ̀lú wípé ẹni tí tọ́ba yẹ pọ́lọ́ wọn ọba nígbà ń rẹ̀ lógójì ọjọ́ ni kò ní sọ pé àtàtà làmú má tẹ̀kúlú náà. Àtàwọn ti jẹ́ àmà wípé n ti ń sọ fún wa ni wípé nígbà tẹ́ ẹ bá ti tàlámú má tẹ̀kúlú náà o, tẹ́ ẹ bá ti máa ń tẹ̀ ń sọ tí làákàyè padà wá, ẹ lè wá máa bọ̀ wá kírun gbà náà.
Ayakunla, irun òun kò lè kílẹ̀ sí mùsùlùmí. Irú òun òun ṣé Ọlọ́run ó gbà só ní ládá lọ́dọ̀ Ọlọ́run, àbí ó ní tọ́lọ́run ó fi irun òun ṣe fún lọ́tọ̀ tí ó fi wá fọtílẹ̀ tí ò ní mọ́ mọ́ kó tó di pé Ọlọ́run ẹ̀sìn máa gbàrún rẹ̀.
Èyí ò ń bẹ láàrin òun àtọlọ́hun. Kò sí ẹni tó lè sọ.
Ẹ ṣeun bàbá.
Kò sí àáfàá náà tó lè sọ.
Òkè.
Kò sí òǹtọ̀. Ọlọ́run ti sọ pé kó kí, àbí? Ó ti ní ó kí, má kí nígbà tó ń bá ń ṣe sùkárà.
Tó ń hún ríra.
Kì í wá sọ tí nìkan ní mú yàn hún ríra, tó o bá jẹun àjẹjù tó ń hún ríra, má kírun.
Ayakunla, aláàlí.
Bóorùn bá ń ọ̀nà àlínú, bóorùn bá ń kùn ọ́ náà tó ń hún ríra tó ń kùn ọ́, má kírun, lè sùn. Ọ̀gbọ́ bọ́ ọ bá gba abẹ́rẹ́ tí wọ́n fún ọ lábẹ́rẹ́, tábẹ́rẹ́ ń da sísítẹ́ẹ̀mù rẹ rú tó ń hún ríra, má kírun.
Akramakumullah.
Títí tó fi wà sí nọ́mà. Ó ti yé báwọn. Irú ẹ̀ ni ẹni tó mu ọtí náà.
Masha Allah.
Ayakumullah. Akramakumullah.
Kì í sọtí nìkan ni máa hún yẹn ríra. Ọ gbọ́ mi yé?
Àgbọ́yé bàbá.
Náà.
Èyí ò ti yanjú báwọn.
Àyà yìí sì ní kò sọtí ń bẹ, kọ̀dá kọtí rárá níbi àyà yìí. Ẹ lè gbọ́ mẹ́sàn-án ọtí níbi àyà yìí.
Sùkárà ló wá wí.
Sùkárà ló wí, tọ́hún bá ń hún ríra ló wí, kọ̀dá kọtí. Mú ọtí jáde níbi àyà yìí.
Masha
Ọtí nìkan kọ́ ní hun ríra.
Ọtí dàbí àyà yìí. Ọtí nìkan kí wọ́n á mú yàn hún ríra. Kọ́dà sùkúdà ìta máa mú máa hún yàn ríra. O ti yé báwọn. Anything tó bá lè mú ọ hún ríra, ọ gbọ́dọ̀ kírun gbà tó bá ń ṣe títí tó fi padà sí nọ́mà, ìgbà yẹn ló tó lè kírun.
Bàbá tí bá wá ń kírun sà, sẹ́rùn wá ní tó lè ṣe fóun tó lè ràn lọ́wọ́?
Yóò dà fún ọ. Àǹfààní tá a wá ń sọ nìyẹn pé ẹni tí ń bá ń mutí kó máa kírun. Kọ́dàjọ́ tí mo sọ, àwọn èèyàn dírágì mi gan pé àwọn àjàgbọ́n ọlẹ́ni tí bá mú oníkọ́lọ́ tí ó máa kírun, òpònú ni ọ́ ni sọ́lọ́ tí ò ní kírun ni sí ẹ̀sẹ̀ mùsùlùmí ni. Ebọ́ tí ni mo ibi kìí ṣe egun ní gbé.
Kàbáyìrí ọtí.
Kàbáyìrí ni ọtí nìkan kọ́ kàbáyìrí, sìnà ńkọ́? Ẹni tí wọ́n ń ṣe sìnà sí kírun kọ́ ń bọ̀, ẹni tí ń ṣe sìnà ń sì kírun.
Kàbáyìrí sì.
Kàbáyìrí ni. Ẹni tó ń jalè, ṣé olè ò sí mọ́sálásí wa tàjọ́ ń kírun ni? Ń sì ń kírun. Tó ń sìnà ò sí mọ́sálásí tàjọ́ ń kírun ni? Ń sì ń kírun. Olófòófó ń bẹ́ńbẹ́, kàbáyìrí ni. Ẹlẹ́gàn, kàbáyìrí ni.
Bẹ́ẹ̀ni.
O ti wá ń tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kàbáyìrí ni. Ọlọ́tẹ̀, kàbáyìrí ni. Àgbà gbogbo wọn ni mùnáfìkì.
Allah. A sì ń jọ kírun mọ́sálásí.
Jọ ń kírun mọ́sálásí.
Àmọ́ ògèdè pé nífàkù ehun yẹn ríra.
Bẹ́ẹ̀ ni.
Àgbọ́yé bàbá.
Sọ̀nù fáàkù ehun sinna ò ní wọn ríra.
Kò ní wọn ríra.
Olè ò ní wọn ríra. Gbogbo àyè wọn ò ní wọn ríra. Ọlọ́run fi ní ẹ̀sà yọ̀ náà ẹ̀sà jù wọn máa wá kí.
Allahu Akbar.
Ẹ̀ṣẹ̀ náà ni wọ́n ń gbé wá dọ̀ wa, àmì ẹ̀sà jù wọn máa wá. Àmọ́ tọ̀ ń hun yẹn ríra ló fi ní wípé ò gbọ́dọ̀ kírun gbà tó bá hun ríra. Ẹ̀ṣẹ̀ wa lọ tí inú kàbá yìí lọ wà, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá iná lọ tí wa. Kọ́dà wọ́n lóhun ní ummul khaba'is, wọ́n lóhun ní ya gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kàbá yìí tó lágbára, ọtí nìyá rẹ̀.
Hayakumullah.
Torí pé bọ́ba ti dára yẹn, kò sí ìwà bú téèyàn ò lè wù.
Allahu Akbar.
Lọtí ò fi dà, ó burú púpọ̀ jáì. Àmọ́ a gbọ́dọ̀ sọ pé káwá fi dẹ́rù bẹni tí ń mú wípé kọ́ mọ́ kírun, tọ̀rọ̀ lọ́hùn ní gbàrún ẹ̀ ní 40 ọjọ́, afẹ́ kó jìnnà sọ́lọ́hùn yẹn yẹn nu. Àmọ́ tá a bá ń sọ fún wípé lágbájá máa wá mọ́sálásì nítorí ọtí tó ń mu, èyí wọn ni ọmọ wa mọ́sálásì, sáà máa mọ èyí tí ó pa ọ́ lára, sì máa dí ikù díẹ̀díẹ̀. Tọ́ba yẹ pé gò kan lọ bá mu, ẹ ṣe wá sí fún ni. Tọ́ba yẹ pé gò cancel, mùsùlùmí àyè cancel náà ni. Tọ́ba jẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni, iṣẹ́ táwọn fi sọ pé àwọn ò lè kó ṣọ́ọ̀ṣì kọ́ mọ́ wa ṣọ́ọ̀ṣì má torí pé ń mu tí wọn, àwọn cancel yẹn ni. Bí wọ́n ṣe gba ọtí lọ́wọ́ rẹ̀ làwọn ọmọ wa, àwọn òní wá bí wọ́n ti lè kó nú ẹ̀sìn. Wọ́n bá ti lè kó nú ẹ̀sìn, wọn ń lè mú sí nánu. Ẹ lùsì kan nú ọmọ ẹ̀yà yín nù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti yé báyẹn. Àwọn wa cancel, ẹ wà cancel yẹ, ẹ wà preach fún, ẹ mọ ayé Alukurani wa. Ó ti yé báyẹn. Bọ́lọ̀ ń sọ pé ọtí ọ̀dà, pé amalu ṣèitọ́ ni, iṣẹ́ ìṣù ni, ẹ jìnnà sí igbá wo. Náà tọ́ba wa ṣe báwọn tán lẹ́ wàá sọ fún wípé tọ́ba yẹ pé gò kan lọ́ba mu, gò méjì lọ́ba mu tẹ́lẹ̀, ó ti yé báwọn, máa sọ di àbọ̀. Tọ́ba yẹ pé ẹ̀mẹ́ta ló ń mú lọ́sẹ̀, máa mú lẹ́ẹ̀kan díẹ̀ díẹ̀, Ọlọ́run wọn padà gbá lọ́wọ́ rẹ̀. Àmọ́ máa wá mọ́sálásí ká máa rí ọ o, kọ́dà ẹ̀ tó máa wá kí n bọ́ lọ́wọ́ o sì gbọ́dọ̀ mú para o, tọ́rọ́ lọ ní tọ́ bá ti mú para o gbọ́dọ̀ kírun, a sì nífẹ̀ẹ́ kọ́ mọ́ àkírun.
Àgbọ́yé bàbá.
O ti bá wọn díẹ̀ díẹ̀ tí bá wá ń kírun yẹn, àyà tí wá, àyà tó wá fẹ́ ti tírítímẹ́ǹtì fún tí bá ń kírun, àyà òun ti wá wá. Òun ni dókítọ̀ tí ó ṣiṣẹ́ fún. Òun ni irun yẹn wá ní dókítọ̀ rẹ̀. Làlùkùránì fi wá ní inna sọláta tẹ̀nìhá
Wa akimi sọláta inna sọláta.
Wa akimi sọláta, máa kírun. Inna sọláta ń bọ̀, wa akimi sọláta máa wí.
Wa akimi sọláta.
Ìwọ tó yẹ pé sìnà làdánwò rẹ̀, máa kírun, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó jẹ́ pé ọtí làdánwò rẹ̀, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó yẹ pé olè làdánwò rẹ̀ tó ń jalè, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó yẹ pé òfófó ni òjò ọgbádùn ayé, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó yẹ pé irọ́ làdánwò tiẹ̀, kò sí ní tó lè parọ́ fún, ọ̀parọ́ fún ìyá rẹ̀, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó yẹ pé tẹ̀m̀bẹ̀lẹ̀ kun ní sí ọ, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó ń fa Colorado, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó ń fin gọ́tà, tó ń lọ lè fin gọ́tà, bó ń fin tọ́lẹ̀, ń fin sálángá, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó ń fin gọ́ọ̀mù, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó ń lo àdìmánu, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Ìwọ tó ń lo para, wọ́n pè para. Ìwọ tó ń tún lo kíní gílóòbù, kíní gílóòbù.
Ok.
Wọn lé kíní kan tún bẹnu gílóòbù, wọn lágbàá kò tún lòun náà. Ìwọ tó ń lò mọ́ mọ́sálásí, wá àkími sọ̀láta.
Wa akimi sọláta.
Wọ́n lóun tó ń fi igbó rẹ ọtí ọ̀rẹ́ gbó àtọ́tí ọ̀ àgbè lura, máa wá mọ́sálásí.
Wa akimi sọláta.
Gbogbo ọtí rù nǹkan yìí ń bẹ lára rẹ, ah, máa wá mọ́sálásí.
Inna sọláta.
Wá àkími ìwọ alájàmú.
Wa akimi sọláta.
Ẹnu pé bàbá ń lè kírun, má ju Àjàmú sápòdè.
Wà akimi sọ̀láta.
Àmàjàmù yìí lọ́ọ́ máa mú òun làdánwò rẹ̀ wò sí rí ìfilẹ̀ sáà máa wá mọ́sálásí.
Wà akimi sọ̀láta.
Bọ́bá tí wọ́n ń wá mọ́sálásí, inna salata tanha anil fahsha'i wal munkari wàlà dhikirullahi akbaru wallahu ya'lamu ma tasna'un. Inna salata, mọ́sálásí sani ọmọ wa òun tó ọba ń wá dédé, tanha anil fahsha, òun ni ó padà gba olè lọ́wọ́ rẹ̀, ni ó gba ṣìnà lọ́wọ́ rẹ̀, ni ó gba ọtí lọ́wọ́ rẹ̀, ni ó gba àjámu lọ́wọ́ rẹ̀, ni ó gba solorado lọ́wọ́ rẹ̀, ni ó gba gọ́ọ̀mù lọ́wọ́ rẹ̀, yóò gba gbogbo koké nǹkan kí nǹkan tó mu. Irun yẹn ni ó padà, òun ni ó tìrìtìrì, òun ni dókítọ̀ tó fún tírítímẹ́ǹtì tó ṣiṣẹ́ lára rẹ̀.
Masha Allah. Yóò ṣiṣẹ́ lára ẹ̀.
Tẹ̀níhà
Anil fàṣà wàlmúnkàr àti wà tó ń wù tọ́kàn àwọn èèyàn kọ̀ tára àdúgbò fi wípé ọmọ Abú lọ́mọ ni sáàmà lọ mọ́sálásí, ó rí pọ́ padà dọ́mọ rí.
Wàlà dhikirullahi akbaru.
Láyé àkí. Bọ́ọ̀ bá wá ń kírun yẹn, máa wá rántí Ọlọ́run, má rántí Colorado lérí irun. Èyí wọn ni ó gbìyànjú. Wọ́n bá ti wà lérí irun, ọ̀sán àmọ́ dájú kọ Ọlọ́run fúnra Ọlọ́run ni ó tiri tiẹ̀. Ọ padà wá di wípé ẹni tí ń mutí tẹ́lẹ̀ yóò wá dẹni tí ó fọtí lẹ̀. Òun náà wò pé kí wọ́n ká bá pé mi tí àjọ ń pàdé mọ́sálásí Làtún wá ń pàdé nílé ológogoro, yóò padà filẹ̀.
Mọ́sálásí yìí.
Nígbà tá a bá wá ní ẹni Ọlọ́run ò ní gbà àrùn ẹni ọba mutí lógójì ọjọ́, bó o láyà yóò ṣe, bó o ní irun ṣe fẹ́ tírìtì irú ẹni bẹ́ẹ̀. So ó yẹ kí bá ọba fẹ́ tú hadith, hadith problem ladis, ọ̀pọ̀lọpọ̀ hadith problem. Alukurani kan nù nìkan sọ̀híhù.
Allahu Akbar.
Gbogbo hadith pátá kò sí hadith sọ̀híhù.
Bíbó.
Kò sí hadith tí ń jẹ́ hadith sọ̀híhù. Alukurani nìkan ní sọ̀híhù. Gbogbo ahadisu pátá dọ̀yìfà gbogbo ẹ̀.
Lọ́nà wo? Torí ẹ̀yàn, torí àwọn àfa.
Yóò dáa fún ọ.
Kán máa ń Jákèmá lè tún dé o. Jákèmá ní òsáàdì sọ yìí láyé o.
Ọ̀hún kò sí sọ̀híhù.
Òkè òsáàdì sọ yìí.
Kò sáà sọ̀híhù.
Bíbó.
O ti alukurani nìkan ní sọ̀híhù. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan lọ̀rọ̀ tó sọ̀híhù jù. Talẹ̀ntọ́ lọ́run fún alukurani náà?
Ànábì.
Àná Muhammad. Ahan ta ló ti jáde?
Ahọ́n.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ahan ta ni?
Ọlọ́run.
Ahan ta ló ti ahan ta ló jáde?
Ànábì, Ahan Ànábì.
Ahan anabi. Ọ̀rọ̀ tá anabi sọ láyé, òun la alukurani. Tọ ọ̀rọ̀ tá anabi sọ láyé, òun lọ̀rọ̀ tó gbẹnu Ọlọ́run sọ tí ń jẹ́ alukurani, òun náà ní sọ̀híhù. Gbogbo yòókù ni ẹni ó lè sọ pé anabi ló sọ, tá a gbàgbọ́ sí nínú àkọọ́lẹ̀. Ọ̀gbọ́.
Kẹ́nìkan á bóde.
Kí la fi so ó sojú ẹ̀ tá anabi fi sọ?
Allahu alayhi wa sallam.
Ṣebí wọ́n ní wọ́n ní ni wọ́n ní wọ́n ní gbogbo ẹ̀. Alukurani nìkan ni èsì wọ́n ní wọ́n ní, torí pé ọ̀rọ̀ tí ń bẹnu alukurani yẹn, ẹ̀dá kan ò lè ro, ẹ̀dá kan ò lè rọ. Kìí ṣe alukurani ṣe ntẹ́nìkan lè ro rírọ, àmì yẹn ló ro rírọ àdìsí. Bá a ti ń sọ iná sì yẹn lè hun àdìsí lérí tó sì fi wéra wàá wù mú kinní kan.
Allahu akbar.
Ó sì wá sánà yìí fún ẹni tí ó bá ìtakọ̀ náà ní takọ̀ ọ́, torí gbogbo tíra kóhun náà rí ọgbọ́.
Àgbọ́yé bàbá. Àwọn májẹ̀mú.
Ẹlẹ́ẹ̀kẹ́ ń bọ̀ kọ́ sí mi, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tó mọ̀ pé kò sádìsì kan tí ń jẹ́ sọ yìí wù, à ń tara wa jẹ ni. Ebe yẹn ló pe ń sọ yìí wù, sáà nàbì ló pe ń sọ yìí wù ni.
Allahu alayhi wa sallam.
Ọ̀ya ìwọ náà sọ àdìsí wo la nàbì sọ tá nàbì ní hadhal hadith alladhi qultuhu sahihun? Ọ̀ya mú jáde àdìsí tó nàbì sọ jáde pa nàbì lọ sọ̀rọ̀ yìí, ọ wá pè ní sọ yìí wù fún rẹ̀, kò sí. Kódà àwọn sàábé ò pé sọ àdìsí kan tí sàábé kan sọ, sàábé kan tó pe àdìsí kan ní sọ̀hí mẹ́sàn-án, sàábé ẹyọ kan tó wá sọ àdìsí ànábì kan tó wá ní hadha hadithu sọ̀hí, ó yà sọ sàábé ọ̀hún. Alukurani nìkan náà ní sọ̀híhun, asọ́hul kutub. Kò sí tíra kan tó wà asọ́hù mọ́ lẹ́yìn rẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni pé amayé àdàlẹ́ alukurani báyìí 6,000 àbí kílẹ̀ máa ń pè wọ́n?
Láyà rẹ̀.
Iná láyà rẹ̀, ayé bẹ̀ kọ́, iná láyà alukurani amayé ẹ̀. Ṣé wàá amayé àdìsí ti ń bẹ láyé?
Ó pọ̀.
Ẹ́.
Ó pọ̀ sà.
Tọ̀ tó ọmọ yẹ kútùbù ahadis wà máa yẹ tó ń kálukú kó wo ti musnadu Amadu ọmọ nbali, wo yẹ tó wà mbẹ, wo si Dahuda, sunanu Abu Dahuda, wo yẹ tó wà mbẹ, wo sunanu Tirimizi, wo yẹ tó wà mbẹ, wo ti Ibnu Maja, wo yẹ tó wà mbẹ, wo ti Sọ̀yẹ́ Bukhari, wo yẹ tó wà mbẹ, wo ti Mùsùlùmí, wo yẹ tó wà mbẹ, wo ti Muwatta, wo yẹ tó wà mbẹ. Kátó wá sàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí n bá wá hun àdìsí kan ní sìn tí mo hun, tí mo wá Lárúbáwá tó gbìyànjú sí, tí mo sì gbé kalẹ̀, wọ́n á ní rọ̀wáhu
ẹnìkan.
Kìnìún kan, rọ̀wáhu kìnìún kan, mo wá gbé e gbé rọ̀wáhu kìnìún kan, èyí ti jẹ lọ.
Torí pé ẹni tí ó kó wọn ta kò mí gbogbo tíra àhàdísì kọ́lọ́ àhátọ̀.
Tó bá sì wá tí ò bá rí ẹ mọ̀ wá sí ọ padà kan.
Ọ padà kan. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀ẹ́ ń bọ̀, mo lè sọ̀rọ̀ nísìn kí wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ yìí, ọba ń bi tíra tán pè ní Adúrátù Ṣàfíà. Adúrátù Ṣàfíà.
Kò dẹ̀ sí Nàìjíríà.
Pé ibi tíra lọ́lẹ̀ wo tíra tán pè ní Adúrátù Ṣàfíà, kò sí kò tó nǹkan mẹ́lẹ́rìí gbá lọ́lẹ̀ wa wọn ò rí ọ wà ní èyí sì ní yá ọ wọ́n náà lọ́lẹ̀ wa yọ wá wá Adúrátù Ṣàfíà, yọ wá wá káàkiri kọ̀ wá ní yóò ní tọ́ àmọ́ títí mara wà gbàgbó tíra rẹ̀ wúlé. Àìmọye rọ táwọn èèyàn pa, táwọn èèyàn ń pa kí àìmọye tíra tí ò sí tẹ́lẹ̀mí lọ́wọ́, wọ́n kàn sọ, wọ́n kàn dákọ̀ tíra kan fún yín, ẹ máa ṣe wàhálà lọ́jà, ẹ wàá wá kí fá ẹ ní rí. Àmọ́ Al-Qur'ani kò sí irọ́ kan tí yẹn fẹ́ pa mbẹ́. La ya'ti al-batilu min bayni yadayhi wala min khalfihi. Ọlọ́run sọ Al-Qur'ani, Ọlọ́run sọ Al-Qur'ani, Ọlọ́run fún rẹ̀ ní ọ̀sọ́ àdìs.
Ọlọ́run ní ọ̀ṣọ́ àdìs.
Ọlọ́run ọ̀sọ́ àdìs.
Lóye kí lùpsù wọ̀
Ó kí lùsọ̀ wọ̀ tó bí eléyìí ò sí.
Ọlọ́run jáde yín pẹ́sà kẹ́ tó ra lẹ́nu torí àwọn àfa àti nítorí àwọn alásìgbọ́ àti nítorí àwọn tó fẹ́ fi kù lóbìnrin.
Maradun.
Maradun. Ọ̀rọ̀ àdìsí rẹ sọ pé kò sí àdìsí kankan. Bàbá ntẹ́ mìíní ni wípé àdìsí àwọn ànábì, àdìsí ànábì wa torí àwọn sára kan bẹ táwọn àfa gbélé pé tẹ bá ti rí léyìí, tẹ rí léyìí, tẹ rí léyìí, àdìsí ó ní ó lálàáfíà. Irú àwọn yóò kọ́ lẹ̀ ń sọ.
Rárá, irú ẹ̀ náà bẹ́ẹ̀ nù tá à ń sọ. Gbogbo sára tí àdìs àwọn àfa gbé kalẹ̀, wọ́n bá rí léyìí, àwọn eléyìí ẹ mọ̀ pé àdìs tó wà sọ yìí eléyìí ọmọ pé kínní ni ọ̀pọ̀ orú ẹ̀ ń bẹ nínú sọ Bukhari tá a sọ yìí tọ́já sí pé ntí wọ́n ń bẹ́ ń bẹ̀ gan-an ìbàjẹ́ ni. Náà ni sọ fún ọ. Tó ẹ pé ntí ń bẹ́ ń bẹ́ àti gbọ́ pé gbogbo ẹ̀, gbogbo àwọn nta nídìí sára tí ta nídìí ń bẹ ó dúró dáadáa, àwọn rìjálù rẹ̀ ọ̀dúnlù ni wọn, àyíbẹ̀kọ́ sèkọ́ọ̀tù ni wọn, àyíbẹ̀kọ́ sanadu ẹ̀ á ó ṣe dáadáa, àyíbẹ̀kọ́ ọ wá kun tí ń bẹ́nu ẹ̀. Ṣebọ́ kan ni wọ́n fi ń bú wa pa ànábì pé lẹ́nu wọn, lẹ́nu àwọn tí ń fi ń bú wa pa ànábì jí pátá pupa, àyíbẹ̀kọ́ pa ànábì ń terí bọ ìyá ńlá wa Aisha lábẹ́, ń gba orú abẹ́ rẹ̀ tí bá ń ṣe ẹ̀ là lọ́wọ́. Ànábì fẹ́ Aisha ní iye ọmọ ọdún báyìí. Ṣebí náà wọ́n fi against wa nísìn tí wọ́n fi ń bú ànábì ọ̀hún nísìn, ṣebí sọ àyíwù ni ebó ní sànàbì tọ́ra ọgbọ́n tó ń sọ ní kọ́sí, ebó ní sànàbì tọ́ra Tó ká sì máa tẹ̀lé bẹ́ẹ̀ la fi wí pé sọ̀híwù àdìsí kan ò sí, àdìsí kan tó jẹ́ sọ̀híwù ò sí, àfi táwọn èèyàn sọ̀ háhà fúnra wọn.
Mò ń tẹ̀lé yín.
Àwọn èèyàn ni wọ́n sọ̀ háhà rẹ̀, kì í sànábì lọ́ sọ̀ háhà rẹ̀, kò í sàbí tọ́ sọ̀ háhà rẹ̀. Mú àdìsí tànábì sọ sọ yìí wà, mú àdìsí tí sàábì kan mẹ́sàn jáde tó wá ní àdìsí tó ń sọ yìí ò sọ yìí wù ni o, mú jáde. Ìṣtìhádù àwọn àfa, àwọn aládìsí, ìṣtìhádù wọn làwọn ń wò wípé torí pé eléyìí ìparọ́, ọkùnrin yìí ìparọ́, eléyìí náà tó gbà lọ́dọ̀ yẹ yìí ìparọ́, èyí náà tó ṣe báyìí ìparọ́, èyí náà tó ṣe báyìí náà ìparọ́, èyí tó sì wà nù rẹ̀ yìí dà, ẹni tó ní ọ̀parọ́, ọ̀rọ̀ tó yìí sọ yìí ọ̀rọ̀ ní ọ̀dà yìí, ṣé kò sí parọ́ báwọn? Ibi ọ̀rọ̀ tó sọ òun ga ló ti yẹ kọ́ gẹ́ pé ah, ọ̀parọ́ nílò tó, àmọ́ ọ̀parọ́ eléyìí, ànábì òjì pátá.
Bàbá, ọ̀rọ̀ yìí deep.
Kọ́sìm.
Ọ̀rọ̀ yìí deep sà. Torí àdìsí yìí, òun ló wà ní section number 2 sí Kùránì ànábùwà Muhammad.
Ta ló gbé síbẹ̀?
Ìsìn bẹ́ẹ̀ nù tá agbára lé.
Ta ló gbé sí number 2?
Àwọn àfa, àwọn náà sì ń lò.
Sáwọn àfa lànàbì sànàbì lọ sọ fún gbogbo sàábé pé alukurani yìí ni manzila ẹlẹ́ẹ̀kejì, martaba kejì, àdìsí ni martaba kejì sí alukurani. Mú àdìsí tá ànábì ti sọ wa.
Àwọn àfa náà gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Àwọn àfa náà gbé kalẹ̀ bẹ́ẹ̀. Àyè bẹ́ẹ̀ kọ́? Àkúwálò àwọn àfa ni wọ́n gbìyànjú ẹ̀ ni. Gbogbo ntẹ̀yìn bá sì gbìyànjú, imagination ni, gbogbo ntẹ̀yìn bá gbìyànjú náà kì í máa wọlé. Ntọ́ àfàànù tó fi já sí pé àdìsí yìí gangan òun ló wá dá wàhálà alẹ́ sáà ní gbogbo mùsùlùmí lónìí. Tọ́ bá ní kí làárán lónìí, àdìsí làárán, òun ni problem wa. Alukurani ò dá wàhálà kankan lẹ̀ fún wa. Amal ahadis, amal hadis, wàhálà tádìsí dá sínú Islam, kódà àlè ran tátàlì kìá mọ̀ fìdí. Ṣé nǹkan kan bẹ tó wà tó lè wà sọ̀híhù tí wàá dá wàhálà alẹ́ sáwùjọ? Gbogbo tí bá ti ń dá wàhálà alẹ́ sáwùjọ, nǹkan wọn wà sọ̀híhù. Ntó lè wà sọ̀híhù ni tí ń bá ń sàǹfààní fún society.
Àmọ́ ntí ọba sànfàní society ọ̀dà nísìn, ńgbà tí wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ pé ntí ń ṣe ọ̀dà, ọmọdé sì wa, èmi ní ntí ń ṣe dá, mọ́mọdé sì wa. Kọ́ sí.
Àkàrà òkun la ọ̀sán mo wà pẹ̀lú yìí.
Wọ́n ní ntí mi ń ṣe ọ̀dà, ọ̀tà kò mí, ọmọdé sì wa, torí àdìsí anabi sọ̀sọ́lá, anabi sọ báyìí, wọn ní ọ gbádùn ni ibà anabi náà sọ báyìí. Wọ́n náà gbé wọnú làákàyè ìjẹyàn inú làákàyè, ṣé irú nǹkan báwọn sọ àṣọ yìí
Allahu Akbar.
Sọ ọlálàáfíà kò lálàáfíà. Ntòlè lálàáfíà nìkan tó já sí wípé tèmi bá sọ òun ní balọ̀dọ̀ tiẹ̀ náà, tẹ́lẹ̀ náà bá sọ nǹkan kan lájọ bá lọ́dọ̀ ara wa, ntọ́ wa sọ yìí Alukuran lọ́wọ́ nìyí.
Tàbá rírú àwọn yìí nù àdìsí ńkọ́sá.
Irú àwọn ẹ̀wọ̀?
Pé lọ́dọ̀ tí, lọ́dọ̀ mi, lọ́dọ̀ àfáà yìí, lọ́dọ̀ kálukú. Jẹ́ pé kankan náà ni. Ọlọ́run ní àwọn ọmọ yín tó bá ti pọ́ ọmọ ọdún 7, ẹni kan máa lọ kírun, táwọn ọmọ ọdún 10, ẹ máa lé wọn. Irú yìí nísìn ó rárí ó èyí ń tá lọ́dọ̀ wa. Irú àwọn
Àwa sọ di sọ yìí fúnra wa.
A sọ ní sọ yìí fúnra wa.
Àwa aláwa sọ aha rẹ̀ fúnra wa, kó wá ní ọmọ sọ aha àdìsí fún rẹ̀ tó bá rí wípé ọba làákà yìí mu.
Kìí.
Ọ wá sọ aha rẹ̀ fúnra rẹ̀ torí pé eléyìí ọbẹ̀ sìn mu, ọ léyìí kọ́ wa ní ntọ́ da, ọ sọ aha rẹ̀ fúnra rẹ̀ ni. Kọ́dà omi ń bẹ tọ́já pé ànábì kọ́ ló wí, tọ́ ẹ pé wọn mọ̀wùdú ni, wọn mọ̀wùdú wà ní àbíkílẹ̀ ń pè mọ̀wùdú ni wọ́n gbé e kalẹ̀ ni, àmọ́ ń ti ń sọ fún wa dáa. Gbogbo ẹ̀ lápadà yẹn apàdà yín padà mú àwọn àdìsí yẹn wá tó padà gbogbo ẹ̀ pé eléyìí àdìsí dọ̀ yìí fún ni, àmọ́rọ̀ tí ń sọ dáa eléyìí, àmọ́rọ̀ tí ń sọ dáa eléyìí kìíní kan ní àmọ́rọ̀ tí ń sọ dáa.
Àgàrà àgùnlà torí táìmù wa sà, eléyìí e yìí lẹ́bàá Báyìí.
Ó kù ìṣẹ́jú 10. Táyé túká lónìí.
Fífi ọtí yìí náà bàbá, fífi ṣèwòsàn lápèjúwe, wọ́n ní ewé yìí gbó fún nǹkan wòsàn, àmọ́ ọtí wọn fi gbó. Tó bá ti wá mú ẹni tẹ́ ẹ ní pọ̀ kàkà kú tí ń wà lè kíámà lọ́kàn yìí, tó bá mú, ó ṣeé ṣe kọ́lọ́hún fi ṣe kò ń gẹ ẹ. Àbí kéèyàn tráfù kọ lọ ìlú kan tó jẹ́ pé àwọn oúnjẹ báwọn nǹkan tó ń lò ń bẹ̀ ní nǹkan mímu tí yóò fi lò ń bẹ̀, ó ní pàṣẹ́ntéèjì ọtí bó ṣe léwu kó Kó mọ.
Kọ́ mọ.
Báwo ni irú àwọn nǹkan bẹ́ẹ̀ sà?
Ṣe máa pa ti sọ̀rọ̀ pé ọtí ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ọtí kọ́kọ́ ní pírọ́blẹ̀mù kan náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mutí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mutí, Ọlọ́run ó yọ yín, yọ yà yín yà.
Àmín.
Àáfàá tí ń mutí, Ọlọ́run ó yà yín yà.
Àmín, àmín.
Ìmáàmù tí ń mutí, Ọlọ́run ó yà ó yà.
Àmín.
Ṣéwù tí ń mutí, Ọlọ́run ó yà ó yà. Àsákírù tí ń mu ọtí, àsákírù ọlọ́tí, èèyàn tó bá mutí tán gbà àwọn oníláyé lọ ẹsẹ̀ wá bọ́ lẹ́nu rẹ̀, Ọlọ́run ó yà ó yà.
Àmín.
Ọba mutí tán, ọba bẹ̀rẹ̀ la ìlàgà ìlàlàgàlà ìlàgà ìlàlàgàlà ìlàgà.
Ìlàlágó.
Kọ́dà ń tó mú pé bí yẹn bá mu títí bá ń hún ríra tọ́tí bá ń pa kọ́ máa kírun, òun ló pé tọ́tí bá ń pààyàn kọ́ máa ṣe síkìrì.
Ó bàbá, ẹ ṣeun.
Torí wà lásìkò láyà àkìbárù.
Àkìbárù.
Àkùnrin lọ́ọ́ ti àzákìrọ̀ wa bẹ̀rẹ̀ tó bá mú náà wá gbé àṣírí kọ́ aláwù ní ẹ̀lẹ́ ń bínú fa.
Lójú agbo.
Ọba ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn blala ojú agbóná ni wọ́n ti ṣe ní wọ́n ti ṣe lẹ́gba ọtí. Gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run ọ̀yà yín yà.
Àmín bàbá.
Obìnrin náà ti mutí, ẹ̀yin obìnrin náà ti kásọ̀ ọtí nìsín. Ó ti bá wọn, wọ́n tẹ̀lé boyfriend lọ, wọ́n tẹ̀lé boyfriend lọ, wọ́n wà lóra wọn yó, wọ́n wà bára wọn sùn bí ìgbà tí àfa wọ́n lálà sí ayé ara wọn, ìhà ó ti wọ́.
Bímúkúmu.
Ibi ìmúkúmu. Gbogbo ẹ̀yin obìnrin náà tẹ̀ mutí, obìnrin alájàmú, onígbò Àjàmú náà tún bẹ àbí gbogbo ẹ̀, Ọlọ́run ó yà yín yà.
Àmín bàbá.
Ọkùnrin tí ń mutí, obìnrin tí ń mutí, Ọlọ́run ó yà yín yà. Bàbá olówó eré ibú, bàbá ó tọ́jú ọmọ, ó tọ́jú ìyàwó, fún wọn lẹ̀ ń lè fi gbogbo owó mutí. Oní ọlọ́kadà, ọlọ́kadà alájàmú, alágbàkó, onímàrúwá, onítanṣín, bàbá alá òǹtùrọ̀, onímọ́tò Èkó yọ yálé ọtí alórẹ̀, àwa lè wa mọ́tò sínú gbó alálà sí àwọn ẹ̀mí. Gbogbo yín bí Ọlọ́run ó yà yín yà.
Àmín bàbá.
Ọtí ọ̀dà rárá, nǹkan burúkú ni, nǹkan tí ọ̀dà ni. Àmọ́ Kọ́sìm, ọ̀rọ̀ tí ọlọ́tí tá a wí pẹ̀lú wípé ìjà lè fi ṣe Ìwòsàn, àbí ẹ̀kọ́?
Agbára. Naam. ìwòsàn. Bẹ́ẹ̀ni.
Pé ìjà lè fi ọtí ṣe Ìwòsàn, àbí ìjẹ́ téèyàn bá lọ bì kan tí
ìwòsàn. Nílùú kò sí nǹkan tó lè jẹ tó lè mu níwọ̀nba pàṣẹ́ntéèjì alcohol wà bẹ́ẹ̀.
Ok, pàṣẹ alcohol ń bẹ́ẹ̀ nínú Ìlú yẹn.
ìlú yẹn. Kò dẹ̀ lè survive àwọn nǹkan yẹn kó tó kú ònú ìlú.
àbí kó lo Pàṣẹ́ntéèjì alcohol yẹn.
Pẹ̀lú ògùn Ọlọ́run àti ọ̀dà náà Muhammad A fi tì sí alukọ ọjọ́ Monday pẹ̀lú ògùn Ọlọ́run.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Ẹ jẹ́ á dá a dúró báyìí.
Allahu akbar.
Ọba àdìjọ́ Monday, ẹ mọ̀ pé òyìn wọn tó gùn díẹ̀. Àti kọ́kọ́ pààtì kan la lọ mbẹ̀ wọn. Ọwọ́ akú pààtì pé ìjẹ́ yẹn lè fi ọtí yẹn ṣe ìwòsàn. Àti ní ọ̀dà, Ọlọ́run sì ní ọ̀dà àyíbẹ̀kọ́. Innamal khamru wal maisuru wal ansabu wal aslam rijsun min amali shaitan fajtanibuhu. Sẹ́mi yìí pé Ọlọ́run pàápọ̀ ni, àyíbẹ̀kọ́ ni? Àti tẹ́tẹ́ àti eré òṣùpá àti igbá àti nkankan, tẹ́tẹ́ bàbá Jẹ̀bú ẹ, àti tẹ́tẹ́ àti bàbá Jẹ̀bú àti náírà bẹ́ẹ̀tì àti nàìjà bẹ́ẹ̀tì àtàjà ń sáré owó ń jóná, ó ti báwọn gbogbo èyí ń pẹ̀lú ọtí, kàtígórì kan náà ni wọ́n jọ wà.
Ẹ kí lẹ wí bàbá?
Tẹ́tẹ́.
Ok.
Ẹni tí ń ta tẹ́tẹ́ tí ò mutí táwa nígbà náà, Ọlọ́run ò bẹ́ mi wípé má kírun ẹ pé ah, ìwọ náà ti ń hún ríra, ìwọ tó ta tẹ́tẹ́ ṣé kò ń ríra ni? Tí wọ́n bá làákàyè ló ti parẹ́.
Ẹni láì kan náà wá.
Láì kan náà wọ́jọ́ wá.
Sporty bet.
Sporty bet, Naija bet, ọtí, igbó, Colorado, wàjà ń sáré owó ń jóná, bàbá Àjẹ̀bú.
ọtí, Láì kan náà wá.
Ee, àti bàbá Èkó.
Allahu akbar.
Gbogbo ẹ̀ pátá láyìn ọtí ni wọ́n wà.
Akramakumullah sa.
Ó ti bá wọn àti póòlù àbíkẹ́ wọn pè é púùlù, gbogbo ẹ̀ láyìn kan náà ni wọ́n jọ wà. So gbogbo ẹ̀ pátá ríjìsùn. Ọlọ́run ní ẹ̀gbin ni, min amali shaitan, ẹ̀ṣẹ̀ ni inú ṣe ṣèitánì lọ́wọ́, fàjìtẹ́nibó o. Ọlọ́run ní ẹ jìnnà sí, ẹ gbọ́dọ̀ débẹ̀. Ibi wọn bá ti ń ṣe, ẹ gbọ́dọ̀ débẹ̀. Sọ àríran ọtí tá a rí wàhálà tó wà ń bí ọtí, àgbákò tó wà ń bí òun ni pé kí n sáré yanjú ọ̀kan nípa tọlọ́tí òun kó tó di pé ara ń dọ̀pù nísìn. Àgbákò tó wà ń bẹ̀ ni pé níbi ọtí, àwọn tí wọ́n ní pàṣẹ́ntéèjì nínú ẹ̀ṣẹ̀ ọtí, àwọn tí wọ́n ní pàṣẹ, ṣé ó ti dé ni? Bàbá ẹni àwọn ti dé, ó ti wá tọrọ bára yà yín, bá ń búlọ́ọ̀kù ẹ̀. Ogun tá a wí látàárọ̀ yọ̀ràn búlọ́ọ̀kù ẹ̀. Mufti Jackman bóun náà bá ṣe ń wò wá ní bá ń wò wá nílùú tó wà kó búlọ́ọ̀kù ẹ̀. Adùn táwọn yéé mu tí náà nífa ọtí ta ni ọmọ mu mọ́, òun ló tún wá ní a máa fún ọ lówó téè mu yìí náà.
Àgbàrá la ẹlẹ́fẹ́ yanjú kankan.
Ee, àwọn tí wọ́n jọ nípìn bí ọtí, wọ́n jọ nípìn bí ẹsẹ̀ rẹ̀. Ẹ̀ pé dédé ẹsẹ̀ ni ó mu tí lòun náà ní ọ̀kan mú ni. Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹni ó lè rà, ẹni ó lè bá yàrá.
Tí wọ́n rán.
Ee, ó nípìn bẹ́ẹ̀. Ẹni tí ń tà, ó nípìn bẹ́ẹ̀.
Tó ní ṣọ́ọ̀bù ọtí.
Ó ní ṣọ́ọ̀bù ọtí.
Òkè bàbá.
Ìyá alájàmu, ìyá ṣọ́ọ̀bù alájàmu, àkówá wàá jòkó wájú rẹ̀. Ó ti ẹ̀ táwọn obìnrin ń tàjámu, àwọn ọkùnrin wà mú títan, wọn máa fọwọ́ gbàǹdì, eléri ibú ni ọ́. Alágbo àgbákò, alágbo òsì, alágbo ọtí. Ó ti báwọn wọn bá mu títán tọ́tí ti mu wọn, wọn á máa fọwọ́ tẹ ọyàn rẹ̀ bẹ́ẹ̀, wọn máa fọwọ́ gbàǹdì ẹ̀, wọ́n ti gba ọ̀ǹdì wọn nánu.
Ẹni tí wọ́n rán.
Ẹni tí ń tà.
Àtẹni tí ń ta bàbá.
Ẹni tí wọ́n rán pé ó lè rà wá.
Ó di méjì.
Ọgbọ́, ẹni tí ń bá wọn gbowó.
Báwo? Bá attendant.
Kàṣíà bẹ́ẹ̀ ni.
Bá attendant.
Attendant.
Ẹni tí ń bá wọn.
Bá wọn gbẹ, bá wọn, ẹni tí ń bá wọn ta, ẹni tí ń bá wọn gbowó, ẹni tí ń kọ́ lẹ̀, gbogbo wọn ni ẹni wọn bá gbé lé fún lọ́wọ́ wípé lábàáyé wọn gbé mọ́ wa bá fún gbé lọ́wọ́. Ẹ̀ẹ́ náà máa ń pè brandy àbí kílẹ̀ ń pè brandy.
Àti kùmàràdì.
Ẹ̀ mo kọ́ tá máa gbé àwọn kínní wọ́n sá pè lóko kan bá ń gbà. Smọlí ọ̀dà pé ètí ń gbá bọ́ọ̀lù ní smọlí smọlí ọmọ máa yù kọ́ ọ̀hún. Orí àwọn ọkọ̀ tán sà ń sọ sí wọ́n bá sọ lóko ọ̀hún, ẹni wọ́n á gbé fún lọ́gbẹ́ bá wọn gbé sọ́wọ́ tún wọ́n dé wọ́n jọ sàgbákò ni.
Ah, àgbákò.
Ó ṣe déédéé ẹni ó jalè tọ́wọ́ á gbé fún wọn pé ẹgbẹ́ fẹ́ẹ́ nìkan pé bákan máa gbé lọ́wọ́ ń bọ̀ wá, ẹni ọgbà tó sì máa kó lè jalè ni wọ́n ní ìbọ̀ gbé pamọ́ wọn bá jẹ́ bá gbà ó fẹ́mi náà bẹ̀ o. Wọ́n jọ sàgbákò ni.
Wọ́n jọ dáràn ni.
Wọ́n jọ dáràn ni.
Ẹni tí ń wa mọ́tò ọtí ń kọ́.
Ẹ̀hẹ́n, ẹni tí ń bá wọn wa mọ́tò rẹ̀, òun náà dáràn, òun náà dáràn. Ẹni tí ń bá wọn ta, òun náà dáràn.
Ah, go slow.
Àwọn tó dáràn ń bẹ̀ pọ̀ níbi ọ̀rọ̀ tí pọ̀. Ó ti bá wọn, gbogbo wọn pátá ni wọ́n ní pàṣẹ́ntéèjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kàbá ìrẹsì ni gbogbo wọn ní.
Allahu Akbar.
Kèsì lámọ̀mù náà èyí ń dúró báwọn. Èyí tí wọ́n á fi kún ni pé ọtí yẹn, ọtí nǹkan mẹ́ta ní máa lọ lè bájá, ní máa lọ lè ní máa lè hásà ní nǹkan mẹ́ta ni lára. Ẹni tí bá mu títí ọba mọ̀, ọtí máa hásà ní nǹkan mẹ́ta lára.
Akramakumullah.
Ní kíákíá.
Na'am.
Téèyàn bá mu ọtí, ó ti báwọn, Yóò lọ há síbi ìtọ̀, yóò lọ rò pọ̀ mọ́ ìtọ̀ 5 days. Ọtí ìgò kan, 5 days. Ìtọ̀ téèyàn bá ń tọ̀, 5 days ni ìtọ̀ wọn ò tó di mímọ́ padà.
Allahu akbar.
Ọjọ́ 5 ni. Ẹni bá mu tí ìgò kan tí wọ́n á ń tọ̀ láàrin 5 days, lọ́jọ́ 5 tí ń bá ti ń tọ̀, ọtí ní ń tọ̀.
Allahu akbar.
Òun lọ́ba pé àlùjànnú lọ sí pé bọ́ ọ bá mu omi bọ́tù kan nísìn, ó yò. Bọ́ ọ bá mu kírètì ọtí kan, ó ti bíúrì kan, ó ti báwọn ọkàn máa tọ̀ ní ẹ̀wọ̀n ń dé tọ̀ ni. Àlùjànnú tí ń bẹ lára rẹ̀ sákàmọ́sára rẹ̀. Ìtọ̀ tí yẹn bá wá ń tọ̀ lẹ́yìn ìgbà náà pẹ̀lú pò mú mi dáadáa ni o, wọ́n máa fọ̀ 5 days. Nam nàmbà ọha.
Alákọ̀ọ́kọ́ nù.
Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, níbi ẹ̀jẹ̀, ọ̀sẹ̀ 2 ni ó tó kú níbi ẹ̀jẹ̀.
Lọ́tí.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ọ̀sẹ̀ 2 lọ tí tó kú níbi ẹ̀jẹ̀ ní wọ́n pé ọ̀kan lọ bí ìtọ̀, ọ̀kan lọ bí ẹ̀jẹ̀. Èyí tó lọ bí ẹ̀jẹ̀, 2 weeks, ọ̀sẹ̀ 2 ni ó tó kú ò lẹ̀jẹ̀ wọn ó tó kílíà padà.
Yóò tó pure.
Yóò tó pure padà.
Fẹ́ni bá múgò kan.
Ìmọ̀ wa lọ lè block bi tí ìgò ẹyọ kan, ibi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá òun, ó ti báwọn, yóò máa lọ lè Block ẹ̀, kò ní jẹ́ kí ẹ̀jẹ̀ wọn Circulate, kó flow dáadáa bó ti yẹ.
Block ẹ̀. Orí bí flow. Allahu akbar.
Lẹ́yìn ọ̀sẹ̀ 2 lẹ̀ jẹ́ ó tó máa flow padà. Ẹlẹ́ẹ̀kẹta, níbi irun yìí báyìí.
Irun ẹni tí ń bá mutí.
Ee, àkọ́bá gbogbo irun tí ń bẹ lára rẹ̀, ọtí ó há síbẹ̀, ọjọ́ 9 ní ó tó kú mbẹ́.
Allahu akbar.
Ọjọ́ 9, 9 days iná ni ó tó kú níbi, torí ọba ti mutí, gbogbo irun eré àti irun gbọ̀n àti kíní àti gbogbo ẹ̀ ní Gbogbo ẹ̀ ní ó há sí, yóò lọ há sí gbogbo bí irun ara.
ara rẹ̀. Ẹni tí ò bá pọ́jọ́ 9 tó fi mú mi kọ́?
Èyí tó fẹ́ ọjọ́ 9 mi tó kún nù. Náà tọ́ba wa yá, tọ́ba ti wá di pé wọ́n á ń pọ̀ téèyàn mú lọ bẹ́ẹ̀ tí ò filẹ̀, tí ò filẹ̀, tí ò filẹ̀, yóò wá lọ block fùkù. Ó ti báwọn, yóò wá lọ, yóò ba fùkù jẹ́, yóò sì ba heart jẹ́. Gílẹ̀ pé cell ara yóò máa wá pa.
Máa kú díẹ̀ díẹ̀.
So Ṣèitánì ní ma tí ṣèitánì bá fẹ́ múyàn, ọ̀ndà ọtí ní tí máa mú èèyàn ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bí ẹni tó bá mu títán nísìnyí, ó mu títán, wá rọ́ lu ìyàwó rẹ̀, bọ́ bá bí ọmọ ìmọ̀lẹ̀ tí ń bẹ ní ara ọmọ tó fẹ́ jáde, ọtí tó fi rọ́ọ̀lù ń yọ pa ìmọ̀lẹ̀ ń.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun ni ẹni tí ọkọ ẹ bá máa ń mutí, má jẹ́ ó súnmọ́ ńgbà tí wọ́n ẹsẹ̀ mutí tán tí gbogbo ẹ̀rùn lára rẹ̀.
Kọ́mọ́ wa bí fìrì àwọn náà.
Ó bí fìdí àwọn ọmọ, ó bí nǹkan kí nǹkan lọ́fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí bá máa mutí jù, wọ́n padà máa bí ọmọ kọ́mọ. Àwọn náà sábà máa bí ọmọ kọ́mọ jù. So ọtí jẹ́ nǹkan kan tó yẹ kí yòó gbìyànjú láti sá fún.
Sá fún.
So gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn.
Àgbọ́yé bàbá.
Tó bá dọjọ́ iwájú, àwọn nǹkan tí máa dálẹ̀ fún yàn nù ni.
Lára.
Ẹlẹ́ẹ̀kẹta, èyí tó wá burú jù ni wípé ibi tí ọtí burú dé, tágbà kò ń bẹ lára ọtí dé, tí ó yẹ kéèyàn ó débẹ̀ rárá, òun ni wípé odidi ọmọlúàbí tó jẹ́ baálé ilé tó níyàwó tó sì láwọn ọmọ, yóò mú títán, yóò wá sùn síta ìtàlé wọn, ọtẹ gẹ́gẹ́ ni yóò wá sùn àní àná kàṣí ọmọ rẹ̀ nípìn wọn.
Ẹ bá lò Fata yìí lè lò sà.
Ṣé wọ́n kọ́? Kálọ̀ bàtà yìí ọ kámàlù kàṣí àní bàtà yìí.
Gbàgbé.
Bá ń gbé fáànù mi, tan fáànù sí mi. Wọ́n ní dádì ìtàlẹ̀ wa kò ní da fún yàrá yìí ẹ̀ ìtàntà ni wà yàrá yìí ẹ̀ máa sùn ta.
Lẹ́nu géètì.
Ìyá wa ni ah bàbá tó yìí kí ni eré ibú yẹ tó mu bàbá wọ yàrá yìí ẹ̀ lẹ́lẹ́rìí ibú, ìyá ìyàwó rẹ̀ ní bú àti bàbá ìyàwó rẹ̀ yàrá ni kúnlẹ̀ síbi sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ dáa fún ọ.
Ẹ tó ti yó.
Ó ti yó. Kayfa yas'a bil jununi man aqal.
Man akọ ẹ̀.
Ẹni tó ní làákàyè ba odidi baálé ilé tí wọ́n pè dá sọ̀rọ̀ ilé ọwọ́ adẹni táwọn ọmọ kéékèèké àdúgbò wa pìtì wọ́n wá ń wò.
La ilaha illallah. Gbà tó ti yó.
Tọ́ba wa dọ̀la, tọ́mọ rẹ̀ bá wa múra lé ìwé lọ́la, àwọn yòókù rẹ̀ wà ní ah, bóun dádì ẹ̀sìn wa ṣe lánàá yẹn, dádì rẹ̀ wa ẹ̀sìn sí wa ń kùn wọn lẹ́nu. Ọtí ọ̀dà ọ̀gbọ́.
Alákùnmọ́lá.
Ọtí ọ̀dà. Dókítà ti mutí, ẹ má mutí má, ẹ bá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn patient jẹ́.
Tí n bá mọ́ ń fún wọn ní inspiration kọ́. Tí ó sọ operation tó pé tó bá mú kinní hùn lójú ìwé tó kílíà.
Ah, ọtí Ẹ bí ṣe ń fún ní inspiration oúnjẹ tí ọba kó bẹ́ni ẹlẹ́ni tí ó kó bẹ́mi ẹlẹ́mìí ń jọ̀hún náà yọ yọ ẹ̀ àpálìjànú ni ní máa dẹ̀yàn ni ń fún ní inspiration ń dẹ́ ni níjọ́ tí ọba kó bá ẹni lẹ́ni òun lọ́ fà tẹ́lẹ̀ mi fún dókítà mi fi gbàgbé irinṣẹ́ sínú aláboyún ẹnu ẹni tán sọ operation fún, yọ wá lọ gbàgbé instrument sínú ẹ̀. Ọtí ní ń fà.
Allahu Akbar.
Gbogbo orú nǹkan báwọn Ẹni tí ń wa mọ́tò, ẹni tí ń tẹ ọtí, ká jìnnà sí. Àwa mùsùlùmí àti ẹ̀ gbọ́dọ̀ jìnnà sí púpọ̀.
Kárí pé bàbá.
So àmọ́ pẹ̀lú ògbó Ọlọ́run, insha Allah, tó bá dijọ́ halkọ tí
Ọyọ ògbòyàn tíṣà lè wí tó tó mutí.
Ó ti wá yẹ gbogbo kó wá tíṣà léèwé tí ó kọ́ ọmọ léèwé nítorí amutí, torí pé ọkọ̀ ọmọ léèwé ojú ọ̀wà lẹ́rì yọ wá ní a noun is any person, is a noun of any person, àbí kí ni?
Animal.
Animal.
Places.
Animal.
Places.
Yọ wá sọ ètè. Okay, are you hear me? Kí ni tó fẹ́ kọ́ àwọn ọmọ tó ń kọ́ léèwé? Kéyìí fàmà yẹ kónú lè mọ̀rọ̀ bí yẹ kónú lè mọ̀rọ̀ bá bí ẹni tíṣà ti ń kọ́ ọmọ léèwé, irú wa tí ń bá ń wù ọmọ léèwé yóò yẹn rí tiẹ̀. Tó bá yẹ kí bá máa mutí àrọ̀ ọmọ léèwé tó ní à ọ̀gá wa mutí náà.
Ó sì mọ̀wé.
Pàápàá jù eléri ibú ni wọ ọ̀gá tó ọ̀ràn ọmọ léèwé lọ́tí àbọ̀ ọ̀ràn nígbó.
Pọ̀ sí dáa.
Òwò náà ò lè jèrè ọmọ.
Ayakumullah.
Eléri ibú ni wọ àfa tó ọ̀ràn ọmọ kéwú tán fi sọ́dọ̀ rẹ pé ọwọ́ ajé èèyàn ọ̀ràn alájàmú, ọ̀ràn ní sẹ́sí, ọ̀ràn ní big
Ogun mẹ́rin.
Big Naija. Ah, èmi ò tí ẹ̀ mọ́kọ àwọn kí ní òní wa.
Big madam.
Big madam àbí ẹ kí lẹ́ pé big stout.
Àfa tí ń rán ọmọ ní máa wú.
tí wọ́n á rán ọmọ kéwú Ni máa wù àwọn ìlera máa wù wá.
Ó ti àráfá pé irú èwo àwọn ti àráfá.
Ó ti àráfà rẹ, ọmọ náà ọmọ wa òun náà upgrade láti máa mú irú ẹ. Gbogbo ẹni tí bá ń ṣe irú ẹ, ọ̀ ń ba yí ọmọ ọlọ́mọ jẹ́ lẹ́yìn ìgbà tó ba yé tara rẹ jẹ́ tán. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ náà, Ọlọ́run yọ sóhun náà lára ọmọ tiẹ̀. So gbogbo orú nǹkan yẹn, agbọ́dọ̀ lọ lè jìnnà sí.
Jìnnà sí.
Ìjọ wa da, ǹjẹ́ a lè fi ṣe wòsàn àbá a lè fi ṣe wòsàn? Ǹjẹ́ tá a bá dé ìlú kan tó jẹ́ pé ọtí yìí ni ntaari ń bẹ, àbí ń bẹ nu pàṣẹ́ntéèjì rẹ̀ ń bẹ nu oúnjẹ tí wọ́n ń jẹ nílùú ọ̀hún, ǹjẹ́ a lè bá wọn jẹ ń bẹ àbá a lè bá wọn jẹ ń bẹ?
Ìlú yẹn.
Kò tí pẹ̀lú ògùn Ọlọ́run, àmọ́ sọ yín nu halkọ̀ tó kù.
Níjọ́ Tuesday.
Asalatu wa salamu alayka ya Rasulallah.
Àtàwọn nǹkan
Asalatu wa salam àti nǹkan mi tó bá ṣẹ́kù.
Ó tún pa àwọn nǹkan kan.
Ọ̀dà Ọlọ́run sọ wa.
Àwọn mùsùlùmí sá.
Insha Allah, Ọlọ́run fún wa sí.
Àmín sá.
Asalatu wa salamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfa alfi salati wa salami abadan da'ima alayka wa ala ashabika ajma'in.
Àmín.
Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yabiligul wasifuna sifata.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tá à ń jọ ń bẹ lórí láìfù lónìí, ọlọmọsàbà múládàá ogun tá a wí múládàá rẹ̀ báyìí ní dáadáa. Oore Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, yaksatan wa nawman.
Àmín.
O ti bá wọn giyaban wa wahiyaban, ọlọmọsàbà bá wà pẹ̀lú yín.
Àmín.
Kọ́ Allahu ma'akum da'iman, yóò máa bẹ pẹ̀lú yín, yóò máa bẹ pẹ̀lú yín nínú ọlá, nínú dẹ̀ra, nínú àánú, nínú gbígbàdúrà, nínú oore, kó máa bẹ pẹ̀lú yín, kó bẹ pẹ̀lú àwa náà. Ọlá àwọn ẹni ọlọ́ bàbá ọba alọ́ ní bá wa sàlékún dáadáa fún wa, bàbá ìmámù àgbà bá wa kún wa, gbogbo àwọn àhímà wa tó kù bá wa sa, bàbá wa gbà lágbàdé, barakallahu fikum, àti ṣàdúrà àwọn lánàá náà ní Jakmal. Bàbá wa gbà lágbàdé, khalifatu gbogbo Tìjàníyà pátá ní gbogbo Kwara. Bàbá dáadáa ni bàbá wọn, àáfàá ni wọn, onímọ̀ ni wọn, ẹni Ọlọ́run ni wọn. Àwọn ní ọ̀dọ́ wọn láti kọ́kọ́ rí ká kọ nǹkan àjẹmí, ká fi Lárúbáwá ká fi kọ àjẹmí kalẹ̀. Ẹ kí gbogbo kọ́dà lókè Agodi wọn máa kó wá tà máa ra alájọsìn wọn pẹ̀lú àbá ṣéwù yàyà, ọmọ bàbá Sheikh Adamu làwọn náà, àti bàbá wa Kẹyẹdé, ọmọ bàbá Sheikh Adamu ni wọn. Kọ́lọ́ mọ́sá bá wa kọ́ bá wa bùkún kẹ́ wọn, kọ́ da wọn pọ̀ mọ́ àwọn ẹni rẹ̀. Bàbá wa Kẹyẹdé, kọ́lọ́ wọn kẹ́ àwọn náà, àwọn ti jẹ khalifa yìí kí bàbá wa ní mayà kí ó tó jẹ, àwọn náà ń bẹ wájú Ọlọ́run. Bàbá wa gbàdí náà tún lọ lè bá wọn nísìn, ọlọ́mọsà bá wa kẹ́ wọn. Ààyè wọn ní Madina, Madina Sheikh Ibrahim, Madina Kaula, ọlọ́mọdé ó bàjẹ́, gbogbo nǹkan fìlẹ̀ mọ́jẹ́ ó bàjẹ́, alibarikola àwọn ẹni Ọlọ́run. Gbogbo Tìjàníyà pátápátá ní gbogbo ayé, akí gbogbo wọn pé akó ara fẹ́ra kù, akí bàbá wa bàálù Ìlọrin pípé wọn kó ara fẹ́ra kù, akí gbogbo àwọn ìmáàmù wọn kó ara fẹ́ra kù, akí gbogbo Ìlọrin lápapọ̀, akí Tìjàníyà, akí Kàdíríyà, akí Kìlàsíyà, akí Markasi, akí Àdàbí, akí Sòmùrà, akí gbogbo ntí ń jẹ́ Súfì lápapọ̀ pípé akó ara fẹ́ra kù ọ̀kan nù wòlíì Ọlọ́run tó kú ńlọrin yà yìí, ọ̀kan nù àwọn àmọ́lẹ̀ tó lọ ńlọrin yà yìí, ọlọ́mọsàbá wa kẹ́ wọn, alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwọn Haúsá ni wọ́n wá, gbogbo Haúsá, àwọn Haúsá wọ́n bò háyà, àti Fílàní àti Haúsá àti Bòròró. Bàbá yẹn kọjá bẹ́ẹ̀, Haúsá gbà fún, Fílàní gbà fún, Bòròró gbà fún, Tápà gbà fún, Yorùbá gbà fún ní bàbá náà. Ọlọ́mọsàbá wa kẹ́ wọn. Kul huwa Allahu kan, bisimilahi rahman rahim, kul huwa Allahu ahad, Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi.